QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká tún máa kíra wa pé àtúnkù àmójúbà, àkáàbọ̀ padà sí orí ètò yìí ní apá bí tí a dúró sí lápá ibi tá a wà, tá a ti ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé kí ẹ máa fi ọkàn kan kẹ́ máa fi bá wa ká lọ. Iṣẹ́ tẹ́ ẹ rán wa òun náà là ń jẹ́ o. A dẹ̀ sì ń sọ fún yín pé àní kúrò lórí ẹ̀ torí pé ọ̀rọ̀ Yorùbá ni ayé wẹ̀wẹ̀.
Olóòtú.
Wọ́n ní ẹni ó bá rán ní iṣẹ́ làbẹ̀rù, àìbẹ̀rù ẹ̀ tá a jẹ́ fún. A máa jẹ́ bẹ́ẹ̀ ṣe rán wa ní nǹkan bí ọjọ́ 3, ọjọ́ 2 àti lánàá, ọ̀rọ̀ Spending, no sorry, Prime Boy.
Prime Boy.
Ọ̀rọ̀ Prime Boy òun la sọ, ṣùgbọ́n lẹ́nìí ọ̀rọ̀ tí Spending tó jáde, ọ̀rọ̀ tí Spending sọ òun la fẹ́ sọ. Nǹkan tí Spending wí, lẹ́kọ̀ọ́rọ̀ láwọn táwọ́ sí lórí ètò.
Àwa náà ti táwọn sí wọn pa.
Bàbá kan dẹ̀ ń bẹ, wọ́n náà máa tawọ́ sáyé bọ̀bọ̀, wọ́n náà wà kékeré táwọ́ sọ padà o.
A máa ta, a gbọ́dọ̀ ta ni.
Akílẹ́kítọ́rà wípé ẹ ṣe gan ni, ẹ kú jímọ̀ ìní.
Àwa náà kí wọn pé ẹwọn kò jí mi ní.
Lẹ́kítọ́rà tawọ́ sí wa lórí ètò, àwa náà sì Àwa náà tawọ́ sí wọn padà lórí ètò yìí.
Lecturer.
Ok, Spending náà ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Prime Boy ti lọ káàkiri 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 bẹ́tẹ̀ n tó wà níbi ọ̀rọ̀ ti Spending ni pé gentle boy ni o.
Ok, gentle boy nù.
Kì í ṣe gentle lady lady mi, kì í ṣe fighter o.
Ṣe fighter àti fighter bá dé yóò jáde tán.
Ètò sọ náà nìyẹn. Ó ní bó ṣe wá gentle yẹn náà, ó lóun máa jẹ́ kán mọ̀ pé gentility is not a stupidity. Ó ní nǹkan gentle ni, tóun bá ti sọ̀rọ̀ díẹ̀ kì í pẹ́ sọ̀rọ̀ òun ìpẹ́ orí tiẹ̀, òun ò dàbí Prime Boy.
Prime Boy ní tiẹ̀.
A sọ̀rọ̀ láàrin kan, mo ní Prime Boy, ètò ìṣe ò dáa o, àwọn èèyàn bínú sí ẹ, wọ́n ní o ti bú àwọn tó ṣe ẹ lóore. Ẹgbọ́n sáájú ẹgbẹ́ bá mi bẹ̀ wọ́n ní kó wá bínú sí mi. Mo lẹ́nu ìwé tásìkò bá tó, ìwọ náà ló máa bẹ̀ wọ́n fúnra rẹ̀. Bẹ́tẹ̀ tí ó darú fẹ́ àdúrà ilé tó kù díẹ̀ káàtó náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àdúrà ló ń fẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Prophet Ṣọlóye Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Àdúrà ìṣẹ́jú kan tí wọ́n máa ń fún wa yẹn, ẹ jẹ́ ká gbọ́ kán fún wa ní prayer yẹn. Lẹ́yìn tá a bá ti gbọ́ prayer yẹn tán, wọ́n ti pe nọ́mbà wọn lọ́wọ́ ẹ̀yìn fẹ́yìn tẹ́ bá ní prayer point àbí prayer request tẹ́ fẹ́ bẹ̀ wọ́n. Ẹ̀ ń pè wọ́n pe nọ́mbà wọn, ẹ kọ nọ́mbà yẹn sílẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ nọ́mbà yẹn dáadáa, àwa náà tó máa pe nọ́mbà yẹn fún yín. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ̀ rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn o. Bó ṣe jẹ́ nìyẹn. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín, ìyẹn nọ́mbà Prophet Ṣọlóye Táíwò. Fẹ́yìn tó bá pè ẹ̀gbọ́n nọ́mbà yẹn dáadáa, tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ pè wọ́n fún ẹ̀bẹ̀ àdúrà tàbí prayer request lórí òkè. Mo sọ fún yín pé orí òkè làwọn máa wà tí wọn kò dẹ̀ tí nǹkan tó máa ń ṣe ń bẹ̀ náà jù pé wọ́n máa ń gbàdúrà lọ. Nọ́mbà wọn rèé, plus 234 70 2547 5427, +234 70 2547 5427. Ẹgbọ́n nọ́mbà ilé kan sí +234 70 2547 5427. Tó ó yá, níbo là ń lọ, Àdùfẹ́ Akéwì? Ó yá o.
Àdùfẹ́ mọ̀ọ́dé o, ọmọláìgbà lóde, mo tún ti dé gẹ́gẹ́ bí sèmi. Ìlà tí yá o, gbogbo ọmọ gbọ́ọ̀rà tí bá ń bẹ nílé, ẹ súnmọ́ mi kẹ́ ẹ wá máa gbọ́ kílé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ gbọ́ọ̀rà lásàkó, ẹ̀bẹ́ yìí lọ́mọ òfókùn máa dẹ́rù, ọmọ òrókórókó dáwọn fúnjalẹ̀ kùkùkù tẹ́ ìlú Òsàbẹ̀jì ṣe é bóun ni wọ́n ń koríki gbọ́ra lásàkó ìlú nálejò wọ̀ tó lọ́wọ́lọ́wọ́. Ọmọ òrókórókó má gbàdo wọlé, ṣe bóun ni wọ́n ń koríki lẹ́wọ̀n bàbá ẹ̀yìn igbó ọ̀rà lásàkó ẹ̀yìn lọ́mọ òfókùn bára dẹ́rù ìlú Òsàbẹ̀jì. Bọ́ọ̀ bọ́ máa bí ìbejì, mo ní òsèré tètè kó o lọ gbọ́ ọ̀rà kó o lọ jẹ lásà ìlàsà tí wọ́n fi ń bí takọtabo oníbejì nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ igbó ọ̀rà ẹ̀bọ́n òun ní lásàkó lásàkó. Bẹ́ẹ̀ bá tún fẹ́ máa gbọ́ ìkìlẹ̀ àwọn bàbá ẹ̀yìn, ó tún dájọ́ mi ọjọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti fẹ́ sọjọ́ ìbí yìí o, àbẹ́ ẹ fẹ́ sọ̀hún rẹ̀ kọ tàbí kejì, kẹ́ ẹ fẹ́ wá sílé iṣẹ́ QH Radio, ká máa bá yín kọ́ kílẹ̀ àwọn bàbá ẹ̀yìn, ká máa bá yín délé bàbá ọlọ́jọ́ ìbí yìí o. Máa bá wọn ti bá yín kí ọlọ́jọ́ bí tán, promo tún wà tẹ̀lé. Wọ́n bá yín kọ́ lọ́jọ́ ìbí lórí ètò nílé iṣẹ́ QH Radio o. Ǹjẹ́ bó bá níta ní kéré àdùn sí ilẹ̀ tí o kí n tó gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbẹ́sẹ̀ fún mi, mo dúpẹ́ o. Láti January títí dàkókò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tọwọ́ yín lásán Ẹlẹ́dùmarè ọba. Bẹ́ẹ̀ wọ́n ti ń gbóríkì náà tínú yín dùn, ìbànújẹ́ ò ní dàpọ̀ máyọ̀ yín lásán Ẹlẹ́dùmarè ọba.
Àmín o.
Gbogbo ẹ̀yin tó wá tukù tẹ́ ẹ sì fẹ́ mú tẹ́wá, iye gbogbo ọmọ wọlé tọ̀ yín wá, ọlá ọ̀rọ̀ yóò máa bá yín gbé lásán ọba mi òkè. Ǹjẹ́ mo bá níta ní kẹwì àdùn sí ilẹ̀ tí o bẹ́ẹ̀ mi là àdùfẹ́ o. Àdùfẹ́ àlóyìn lóhùn tí wọ́n wí, àdùfẹ́ àlóyìn lóhùn tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ QH Radio International Center lèmi kúkú ṣe é.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ ti gbọ́rọ̀ látẹnu QH Radio International Center. Tó ayé gbogbo.
Olóòtú, àwọn onígbọ̀rọ̀ igbó nílé wọn ni.
Ẹ mo rò pé Bóyá láyé ìjọ ní kíní ẹ máa jẹ, wọ́n ti wá lẹ́sẹ̀tì sí ẹ́sẹ̀tì pò ń gbóra náà.
Igbó ni àwọn ò next. Èmi ò gbọ́ ilé ìwé ni. Ok, wọ́n máa gbọ́ fúlì.
Ṣé ẹ̀ ń pé àdùfẹ́ ò ní fẹ́ fi etí ò bá sínú oríkì wọn síbẹ̀, kò lè torí pé wọ́n á nífẹ̀ẹ́ wọn kó máa di igbó ọ̀rọ̀ àwọn sì ti ń lẹ́sẹ̀tì báyìí o, wọ́n tún lè challenge gan tàbí kan táwọn sí lórí ètò.
Wà igbó gbó ni àwọn.
Tó ọ̀rọ̀ Spending òun la fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Kí náà dẹ̀ nìkan tá a fẹ́ sọ ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èrò ti fojú sọ́nà tí wọ́n ti rò pé kí ló dé tí Spending sọ̀rọ̀ láti ẹjọ́ yìí bọ̀, tó dàbí pé ọmọ náà ó wà compose, ó dẹ̀ dàbí pé ìkìlọ̀ tí wọ́n ṣe fún un ó tẹ̀lé. Àwọn kan ni wọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀ tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n bi léèrè ọ̀rọ̀ yẹn, wọ́n tì í bí kò sọ̀rọ̀. Ó ṣàlàyé fún wọn pé lóòótọ́ òun máa sọ díẹ̀, ó ní ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹ̀ lòun máa sọ tán. Ó ní díẹ̀ tóun máa sọ òun ni wípé òun fẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ọ̀rọ̀ pọ̀ ní ikùn òun. Ó lóun dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ pé àṣírí pọ̀ tí òun máa tú jáde. Ẹgbọ́n rẹ̀ dáadáa, ọ̀rọ̀ pọ̀ ní ikùn òun, òun dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ pé àṣírí pọ̀ tó máa tú jáde.
Ó ní ṣùgbọ́n kinní kan ni o, lọ́ọ̀yà ń sọ fóun pé kó má sọ̀rọ̀ jù lórí íńtánẹ́ẹ̀tì for now. Ó ní wọ́n jẹ́ kó di mímọ̀ fóun pé bóyá àwọn ni àwọn lóko ni, bóyá àwọn tó ṣekú pa Mohbad ni. Ó ní wọ́n sọ pé kàn sọ gbogbo ẹ̀ dípò ìpàdé ó dorí pápá. Spending sọ níbi wípé kò sí nǹkan kan tí ó máa yẹ ilé ẹjọ́ coroner gẹ́gẹ́ bí Prime Boy náà ṣe ti set. Ó ní ilé ẹjọ́ coroner lòun ti máa tú gbogbo nǹkan tó wà lọ́kàn òun. Wọ́n wá bí léèrè, wọ́n ní ṣó lè promise àwọn èèyàn pé a máa rí justice gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ yẹn ṣe jú ẹ̀? Ó ní kó má parọ́ fún wa, wọn náà tó pa Mohbad ò ní lọ láì jẹ̀yà. Ó nítorí òun fúnra òun gan personally, gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ ṣe jú òun, ó lò máa sọ gbogbo nǹkan tó ń fojú rí. Ó nítorí látìgbà tí Mohbad ti kú, ọlọ́rọ̀ yẹn ò tán lára òun. Òun dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé òun èso ọmọ líle bíi ti wọn, kì í òun ò lè bí àwọn Prime Boy and co. Ní ìsọpọ̀ burúkú ní Prime Boy náà, but Spending tó ń kàn jù wọn lọ.
Líle yàtọ̀ sọmọ burúkú.
Ọmọ líle tó yàtọ̀ sọmọ burúkú. So Prime Spending ṣe òun ò lè bí àwọn Prime Boy. So ó ní lọ́ọ̀yà ó lè ti guide òun dáadáa wípé kó má sọ̀rọ̀ tó pọ̀. Ó ní ṣùgbọ́n òun promise wípé káwọn èèyàn fọkànbalẹ̀ wípé justice ó máa fojú hàn. Ó lóun fúnra àwọn ilẹ̀ lélẹ́yìí, ó lóun gan ò ní sinmi until ìgbà tí àwọn bá gba justice. Ó lóun fúnra ara òun personally, ó nínú òun ò ní dùn, òun gan ò dẹ̀ ní rest àfọjọ́ tó ń bá gba justice fún ọ̀rẹ́ òun. Ó nítorí ọ̀rẹ́ òun lòun fẹ́ gba justice fún. Ó lóun dẹ̀ máa dúró títí tá a fi máa rí gbà. Kò jẹ́ bí ọ̀rọ̀ tí Spending tó sọ ò ta ní ká fi tó yín létí lórí ètò ayé gbẹ̀gbẹ̀. Kí lẹ ní sọ́npa ẹ̀?
Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n máa kí gbogbo wa pátápátá, pàápàá jùlọ gbogbo àwa QH Radio family alákí pé a kú àsìkò níbikíbi tá a bá wà. Afẹ́fẹ́ burúkú kò ní fẹ́ lu ẹnì kọ̀ọ̀kan wà láṣẹ.
Àmín, àmín.
Èyí tí ẹgbẹ́ wa yòó lóòtú, ibi tí màá ti bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀ lápá yìí díẹ̀ sẹ́yìn. Ibi tí màá rẹ̀ ti bẹ̀rẹ̀ lórí Wùmí ni màá ti bẹ̀rẹ̀.
Ok.
Tí ó bá wo game tí Wùmí gbá sẹ́yìn nínú gbogbo ọ̀rọ̀ Wùmí pátápátá nígbà tó lọ sí coroner inquest àti coroner inquest náà àti gbogbo tó ń sọ jáde lórí social media, Wùmí ò jẹ́ ká mọ̀ pé Spending wà nù mọ́tò ńgbà táwọn ń lọlé.
Ìyẹn nígbà tó ń ru ẹjọ́.
Nígbà tó ń ro ẹjọ́. Mo fẹ́ kẹ́ wo gbogbo game yẹn látẹ̀yìnwá pé ńgbà tí Prime Boy tán wá tó wà ní cell,
Bẹ́ẹ̀ni.
Prime Boy ni wọ́n ń sọ pé òun ló pa Mohbad.
Wọ́n lòun ló bàjá.
Dípò ló bàjá, àdúrà ni pé wọ́n ní pé Prime Boy ló pa Mohbad. Ẹ jẹ́ wo game tán gbá bẹ́ẹ̀ yẹn, torí pé kí ló dé tí wọ́n sọ ní coroner inquest pé
Spending jókòó sínú mọ́tò,
òun dẹ̀ ló gbé ọmọ dání?
Ọmọ dání.
Kí ló dé tí wọ́n àdárúkọ ẹ̀ bọ̀ nínú ọ̀rọ̀ Wùmí tó sọ ní pé òun àti Prime Boy, Mohbad làwọn àna mọ́tò àti driver, ibi pàtíjà ṣẹlẹ̀ ló ń sọ̀kalẹ̀, ló ń lọ sí mọ́tò kejì láti lọ sọ fún wọn láti wá rescue wọn. Bọ̀ nígbà tí wọ́n yọ àwọn Prime Boy jáde àti Spending, nígbà tí wọ́n mọ́sẹ̀ ní nàjà mọ̀ wípé Spending wà ní mọ́tò ló gbé ọmọ dání. So ìjà mọ nǹkan tí Mohbad gan ti bá Spending sọ àti tójú òun gan rí. Olóòtú gbà tó máa bí ọ̀rọ̀ jáde ìtẹ́ tí ò tiẹ̀ tí gbọ́ rí la máa gbọ́. Mi ò dẹ̀ gbàgbé ọ̀rọ̀ mi ní bẹ̀rẹ̀ gbà tá a bẹ̀rẹ̀ Justice for Wọ́n láriwo Naira Marley tá à ń pa.
Justice for Mohbad yìí. Ẹni ká fi Àwọn kan jẹ̀kọ́ fẹ́ máa bínú nígbà ẹgbẹ́ ayé bọ̀bọ̀ bá ṣe nífẹ̀ẹ́ yín tó má sọ bẹ́ẹ̀ yẹn lọ́nà.
Ó lè má rí bẹ́ẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ mọ́ o, ipe ẹ̀ ibi tọ́rọ̀ ìṣí ń lọ. Ǹjẹ́ gbogbo àtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Naira Marley gbà yẹn, olóòtú, ǹjẹ́ ṣáà tiẹ̀ gbọ́ ọ̀kan tó ń jẹ́ Spending? Ṣáà tiẹ̀ gbọ́ ọ̀kan tó jẹ́ bẹ́ẹ̀?
Kódà Àti ẹ̀ mọ̀ pé ìjà kankan ṣẹlẹ̀ níbí kankan.
But Spending bá wọn padà nínú mọ́tò.
Tí wọ́n dẹ̀ jọ padà délé.
Lẹ́yìn tó padà délé. Ǹjẹ́ ṣé Spending wà nígbà tí Mohbad gbẹ̀mí mi nínú ilé àbí kò sí bẹ́ẹ̀?
Kódà ní ọ̀rọ̀ tí Spending Inú ọ̀rọ̀ tí Spending sọ, ó ló kàn máa fi kinní kan flash wọn.
A máa gbọ́ lé kóòtù. Bẹ́ẹ̀ ni.
Ó ní nǹkan tó máa fi flash wọn sí ni pé ó ní nurse, ẹ rántí pa ti sọ̀rọ̀ yẹn rí.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun fún wọn nọ́mbà nurse ni.
Ó ní wọ́n dẹ̀ pé nurse. Ó tún sọ, ó tún repeat ọ̀rọ̀ yẹn lẹ́nu.
Meanwhile, Wùmí ò, àwọn ò sọ bẹ́ẹ̀ o.
Àwọn sọ yẹn.
Ó ní Spending ló pe Àwọn nọ́ọ̀sì tiẹ̀.
Ló pe nurse. Prime Boy ló bàjá.
Prime Boy ló bàjá. Ẹ wo Bẹ́ẹ̀, ẹ ṣé mo yẹ gbọ́dọ̀ yẹn pé orí.
Spending ló pe nurse. Ṣe ẹ ti rí game yẹn?
Ẹ wo game tó ń gbá láti bẹ̀ yẹn.
Now Spending wá repeat the same thing. Ó ní nọ́mbà nurse ló ń fún wọn. Ó ní in fact, nurse lè sọ fáwọn pé òun ò sí lé. Ó níbi táwọn parí ẹ̀ sí nìyẹn. Ó ní bá ṣe ṣe follow up yẹn, bí nurse ṣe padà wà dé lọ́jọ́ Tuesday, ó lóun.
Ó lóun ò mọ̀ ń pẹ̀, wọn ò dẹ̀ sọ anything fóun bọ̀. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní Spending ló pe nọ́ọ̀sì wá fáwọn. Wọ́n narrate bí ẹni pé Spending wà nínú scene yẹn ní Alájì. Mo ṣe ní pé orí mi máa ti gbé ọ̀rọ̀ yẹn kí ẹ wo game tí Wùmí bá gbá láti bẹ̀rẹ̀, nítorí pé ibi tíṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá, wọn ò fẹ́ já mọ́ root ibi tíṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá. Wọn á fẹ́ divert mind everybody kiri. Bẹ́ẹ̀ ni àwọn alárò bóyá pé Ìyábọ̀ Òjó pé ó wá justice fún Mohbad láti bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n àmọ́ pé game ló wá gbà láti divert mind kálukú. Nígbà tí Ìyábọ̀ Òjó jáde tó ní Naira Marley àti Sam Larry ló pa, but the end of the day, nígbà tí game ń lọ, a padà mọ̀ wípé Ìyábọ̀ Òjó àti Sam Larry àti Naira Marley wọ́n ní ṣùpọ̀, wọ́n dẹ̀ ti jọ wà pọ̀ rí àtọmọ Ìyábọ̀ Òjó.
Ní gbogbo ayé ìgbà tá à ń gbọ́ yẹn, ìyẹn náà ò ṣòwò.
Ṣé gbádùn? Bẹ́ẹ̀ ni, kò ṣó.
Naira Marley, Sam Larry.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló wà lókè.
Ṣe ni pé àtìgbà yẹn ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó lọlẹ̀, later wọ́n lọ náà pósí. Ìgbà tí gbogbo ẹ lọ tọ́kù ẹ̀ báyìí, àrí Ìyábọ̀ Òjó nu fíìmù mọ́.
Ibi pósí yẹn lẹ́jọ́ ti fẹ́ máa lọ́rọ̀ ti fẹ́ máa bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn yẹn ti ń bú wọn pé, ah, wáyé tẹ̀ ní pósí tẹ̀ ń jó, tẹ̀ ń dẹ̀ rẹ́rìn, tẹ̀ ń ṣe live.
Tẹ́ ń jó, Àrí Ìyábọ̀ Òjó mọ́ látàrí pé game tó fẹ́ gbá fún Wùmí, game yẹn ò work mọ́. Àwọn olóògbé àwọn lọ́pọ̀lọ́ ju àwọn tí wọ́n ń ṣe justice fún Mohbad lọ ni.
Àwọn èèyàn dẹ̀ gbọ́n.
Àwọn tí bá àwọn ti lọ́pọ̀lọpọ̀, àwọn ti gbá game yẹn pé gbà pé àwọn máa da ọ̀rọ̀ yẹn lé àwọn ọ̀rẹ́ Mohbad lórí pé àwọn náà pa Mohbad.
Wọ́n ní Spending ló pe nurse.
So Pé àwọn tó ti ní issue pẹ̀lú Mohbad, àwọn náà fẹ́ gbé ọ̀rọ̀ yẹn lé lórí láti bẹ̀rẹ̀.
Prime Boy ló bàjá.
Bí ọ̀tá máa ń sọ tẹ́yìn náà máa ń sọ ni pé tẹ́yìn máa ń bá yẹn jà, kí àwọn alẹ́ rí pé à wàdí ẹ̀ rí lọ́la nítorí ẹ̀ máa rí látàrí pé bully and assault àwọn
Táwọn yẹn ti gbé síta tó dẹ̀ ti wà níta tó ti go viral.
Òun ni wọ́n fẹ́ gbé lé àwọn Naira Marley àti Sam Larry lórí látàrí pé àwọn náà pa Mohbad. Bọ́bí tí àti tètè sọjí, táwọn yóò ti tètè sọjí ni wípé àwọn tó fi ẹ̀sùn kàn yìí, wọn sì ní Nàìjíríà. Bẹ́ẹ̀ làwọn kan dó lórí pé ṣe bọ́ láwọn boys tó ń ṣiṣẹ́ fún wọn. Bọ́n tó fẹ̀sùn kò sí Nàìjíríà, wọ́n invite wọn wá. Ọlọ́pàá Nàìjíríà lè invite wọn wá láti outside tó wálé o, ṣùgbọ́n ọlọ́pàá Nàìjíríà wọn lè kó àwọn tó wà nínú scene nínú yàrá
nínú Nàìjíríà tí wọ́n travel.
Ẹja bí wọn question yẹn o. Àwọn tó wà nínú ilé gbà tí Mohbad kú, látòrí Wùnmí dé gbogbo wọn.
Ọlọ́pàá ò kó wọn. Ọlọ́pàá ò kó wọn.
Ọlọ́pàá ò kó wọn o. Wọ́n gbókùú lọ sí police station tó fẹ́ gba police report or no police report.
Ọlọ́pàá ò dá wọn dúró síbẹ̀.
Ọlọ́pàá ò dá wọn dúró wípé kí ló ṣẹlẹ̀ bọ́. Àwọn tó wà ń dárúkọ wípé wọ́n wà ní outside, àwọn ọlọ́pàá invite wa. Ṣé kò yẹ kójú ti ọlọ́pàá Nàìjíríà? Irú owó wo ni Ìyábọ̀ Òjó gbé fún wọn? Wọ́n á jẹ́ pé nísìnyí wọn lè invite gbogbo àwọn tó wà nínú ilé ńgbà tí Mohbad kú. Tẹ́lẹ̀ ogun game tó gbangba yẹn, orí àwọn tó ti ní issue pẹ̀lú Naira Marley náà fẹ́ gbé ọ̀rọ̀ yẹn lé lórí pé ó ti ní issue pẹ̀lú ẹni báyìí, ó ti ní issue pẹ̀lú ẹni báyìí. Tọ́rọ̀ bá máa lọ báyìí gan ni wọ́n á tún ti gbé ọ̀rọ̀ sórí ẹlòmíì.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ti fẹjú.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ti fẹjú.
Ó ti fẹjú gan.
Àwọn tó rọ̀ bóyá pé wọ́n lè sọ̀rọ̀, wọ́n ti jáde. Gbogbo plan wọn ni pé Prime Boy máa bá ó máa gbàbẹ̀ lọ.
Omi kan ti wàhálà bọ̀ rẹ̀ lọ́rùn torí kò ní lè sùn títí dọjọ́ corona.
Wọ́n ti Prime Boy yìí pé bó ṣe wà ní cell yẹn, wọ́n á tún gbá plan mi fún Prime Boy. Kò sí tí ó lè ṣẹlẹ̀ Nàìjíríà, Aláàjì. Kò sí tí ó lè ṣẹlẹ̀. Nítorí wọ́n fi lè múyàn láago 8 tẹ́ ẹ gbé sínú ọkọ̀ lóru, tẹ́ ẹ dẹ̀ tí mọ́nú ilé tó dẹ̀ di àárọ̀, tẹ́ ẹ dẹ̀ gbé generator síwájú pé generator tó jíire.
Ní 8 alẹ́.
Kí wá ni wọ́n lè ṣe sí Prime Boy?
Ọlọ́pàá yóò dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run.
Kí ni lè ṣe sí Prime Boy? Wọ́n lè jẹ́ tẹ̀kan sọ pé ìgbà tó jí, òkú ẹ̀ la. Kò sí tó lè ṣe Nàìjíríà. Ọlọ́pàá Nàìjíríà ò ṣe trust.
Ọlọ́run ló yọ àwọn ọmọ yìí nínú.
Yes, orí ìyá wọn ló tẹ̀lé wọn lẹ́yìn àtàdúrà àwọn èèyàn.
Kò ṣàdúrà àbúrò Mohbad o.
Kì í ṣe Àdúrà bò èpè nìyẹn. Àdúrà àwọn tó ń fight for justice for Mohbad ló yọ Spending àti Prime Boy kúrò nù cell. Ọlọ́ọ̀dẹ̀ ló ní kí Prime Boy sọ̀rọ̀ kó tó kọ́kọ́ wọnú cell wípé kẹ́yìn invite Wùmí káwọn jọ sọ̀rọ̀.
Síbẹ̀ náà wọ́n invite ẹ̀ kọjọ sọ̀rọ̀.
Wọ́n invite ẹ̀.
Ṣé pé báyìí náà kan ti gbé wọn, kan ti jọ face ara wọn.
Ẹ̀wọ̀n lè invite torí pé bí Prime Boy ṣe ń sọ, àwọn alágbára kan náà sọ pé ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìta àmọ́ táwọn Ìyábọ̀ Òjó ń ṣe lẹ́yìn ni nígbà tó bá ní tó fi mú ariwo Ìyábọ̀ Òjó máwọn ọlọ́pàá invite àwọn Naira Marley, ṣùgbọ́n ẹ̀ lè kó àwọn tọ́jọ́ wà nínú scene nínú ilé, kẹ́ ẹ̀ tì wọ́n mọ́lé àbí kẹ́ ẹ̀ investigate wọn.
Ọ̀rọ̀ yẹn Ọ̀rọ̀ yẹn rí bákan bákan.
So gbogbo game tí Wùmí fẹ́ gbá, Ọlọ́run ò gbà fún wọn àti Ìyábọ̀ Òjó. Wọ́n fẹ́ dìlé àwọn Prime Boy àti Spending.
Prime Boy.
Prime Boy tí ò bá jà, wọ́n ti dìlé lórí pé wọ́n gbára wọn lẹ́sẹ̀ẹ́.
Àní Prime Boy sọ pé Ọlọ́run ló ní kó mọ̀ mú tí yóò yàn yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ní tó bá mú nǹkan yóò ní, ó ní wọ́n á fẹ́ máa bá Mohbad jà. Ó ní sọ pé tí èèyàn méjì tó bá ti ṣáyó, tó bá ti ń bára wọn fa nǹkan, àwọn agbára wọn lẹ́sẹ̀ ni.
Bára wọn jà.
Ó ní tó bá wá sọ pé òun lòún bàjá, kójú òun tó là, ọtí ti máa dá lójú òun, wọ́n wá rí pé òun bàjá. Ó ní but thank God pé lọ́jọ́ yẹn òun ò mú nǹkan.
Mo dẹ̀ lẹ́kọ̀ọ́ tó sọ pé ẹ̀jẹ̀ tí ò gbé láti lé, láti iṣẹ́ òde lé.
Ìtọ̀rọ̀ tó sọ nìyẹn. Ó ní ṣé òun tó kápò lòun fẹ̀jẹ̀ sí lára, ẹ̀jẹ̀ náà ló wá ṣàn títí ó ṣàn wọnú mọ́tò.
Káyìn Mọ́tò ẹja.
Ó ní ẹ̀jẹ̀ yẹn ó ló ṣàn wọnú mọ́tò débi pé ó wá kún inú mọ́tò.
Mọ́tò.
Ó ní tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ó wà lára ẹ̀ lóòótọ́, ṣé ilé lọ́yẹ̀kẹ́ máa gbé lọ ní àbí hospital?
So gbogbo game tí Wùmí gbá láti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ti mọ bí tíṣẹ̀lẹ̀ ti wà, wọ́n fẹ́ gbé lé àwọn tí ìṣẹ̀lẹ̀ṣẹ̀ lórí ni. Bẹ́ẹ̀ ni tábàdẹ̀ rí pé àwọn Prime ò sọ̀rọ̀, onídìí tí wọ́n ṣe sọ̀rọ̀, torí tó bá sọ a mélòó ló ti sọ tí Wùmí ti sọ pé ká máa fún láyè kó máa sọ̀rọ̀ torí pé
ọ̀rọ̀ tó bá sọ ó lè fẹ́ fọ́
ó lè fi bọ́ ọkọ òun, ọkọ tí wọ́n ń pè ní gàlánà ló tún á dọ́kọ ẹ nísìnyí. So anything, mo wá like àwọn tó ń guide Spending náà àti lọ́ọ̀yà ni o, àtàwọn tó ń guide ẹ̀ ni pé tí wọ́n jẹ́ kó sọ̀rọ̀.
Bọ́n ṣe bí léèrè ọ̀rọ̀ tó wọ́n á ti máa pick point.
Ọ̀rọ̀ tó bá ń sọ, Wọ́n á máa plan lé lórí. Wọ́n gbà tí ó bá sọ̀rọ̀, wọ́n mẹ́dọ́kàn ẹ̀, wọ́n mẹ́dọ́kàn ẹ̀.
Ó ní gbogbo ìwọ́n reserve di ọjọ́ coroner inquest.
So Àti ìmọ̀ ọwọ́ tí bàbá Fálànà fẹ́ gbé ní coroner inquest yẹn.
Àti ìmọ̀ ọjọ́ ìgan láti ẹ̀ máa wá mọ̀ because Ẹlẹ́rìí ti dúró báyìí.
Ọjọ́ ẹ̀ la máa mọ̀ bẹ́ẹ̀. Tí
Prime Boy wà ńbẹ̀.
Tí wọ́n sọ tí wọ́n
Ká gbọ́n tí ó tún máa ti
àwọn àwọn ibi tó máa gbé ọ̀rọ̀ lọ, nítorí pé coroner inquest ibi tó bá dé nìsín kì í ṣe nǹkan tí táwọn fọwọ́ bò mọ́. Mi ò dẹ̀ ní pọ́nrọ́ tẹ̀yìn olóòtú, àwọn gbogbo social media máa wà bẹ́ẹ̀, wọ́n máa wà bẹ́ẹ̀. So ọkọ̀ tó yẹ ká máa dún ní pé àìsàn ò ṣe Spending, ikú ò pa Spending, àìsàn ò ṣe Prime Boy, ikú ò pa wọ́n. But question mi ni pé kí ló dé tí Wùmí ò sọ wípé Spending wà nù mọ́tò?
Ìyẹn ó ṣọ́ọ̀kì àwọn èèyàn.
Torí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nu mọ́tò lásán láti Kòròdú délé.
Ìyẹn gan odidi ọ̀rọ̀ kan ni.
Odidi ọ̀rọ̀ kan ni wọ́n Mọ́tò Spending ló dé gbé ọmọ dání.
Ah.
Kí ló fà nínú mọ́tò débi pé Mohbad fẹ́ ju ọmọ sínú Third Mainland Bridge? Míwà bàbá Mohbad sọmọ́rọ̀, wọ́n ní rọ́ọ̀nì bàbá yẹn ń pa bọ́. Òótọ́ ló dẹ̀ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ wọn náà fàdé wípé Mohbad ló máa jọmọ sí inú Third Mainland Bridge.
Ah, ọ̀rọ̀ tí n bá wa fàdé bẹ́ẹ̀ yẹn mọ̀pọ̀ ọ̀rọ̀ ńlá ni.
Àìmọye ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ti fà nínú mọ́tò kan tó délé. Kì í ṣe pé àlebù Spending pé kí ló dé tí ò bá wọnú nígbà tó mẹ́kì wọ́n ti ń jà láti inú mọ́tò, ṣùgbọ́n ó ti dàbí pé wọn kì í fẹ́ dá sí ọ̀rọ̀ tó ti dọ̀rọ̀ Wùmí àti Mohbad.
Sunday ní show.
Bẹ́ẹ̀ni, nítorí pé ó dàbí pé ẹ mọ̀, wọ́n ti jọ ń gbé, wọ́n ti jọ ń rìn, so wọ́n ti rí náà ọ̀rọ̀ Mohbad pé gbogbo táwọn bá kú bá sọ, ó máa ń padà sọ fún Wùmí. Láàrin yẹn, Mohbad náà ti gbàbọ̀dé láàrin yẹn.
Torí náà sọ pé ọ̀dọ̀ Mohbad lòún wà, ó lóun rí kàn lálẹ́ Monday.
Lálẹ́ Monday.
Ó ní alẹ́ Monday yẹn gan, argument ló bẹ̀rẹ̀. Ó lóun ò dẹ̀ dá sí, òun rọra sọ̀kalẹ̀. Ó ní wọn olórí argument yẹn lòun fi wọ́n sí ká tó pin láàárọ̀ pé ó kú.
Ìtí mò ń sọ náà nìyẹn pé kì í ṣe pé kò lè sí mẹ́ta tàbí kó fa Mohbad pé Mohbad yàgò fẹ́sù jà ṣe lọ, ṣùgbọ́n wọ́n ti rí lára Mohbad náà pé gbogbo táwọn bá bá sọ, ó máa ń bá ìyàwó sọ.
Ẹ má gbàgbé pé gbogbo tí Spending wa sọ nísìn, a máa máa rántí padà sọ̀rọ̀ tí Naira Marley sọ, táwọn èèyàn sọ pé audio talk Fake nígbà tó sọ wípé kí ló dé tó ń darúkọ mi, tó ń bẹ Naira Marley.
Tọ́ní fake ni. Tó wá lè mi olè mo fẹ́ pa ẹ́ tó bá kú sí i.
Tó bá kú sí i.
Ṣé wọ́n ní lèmi mo fẹ́?
Ó wá sọ wípé mo dẹ̀ bí pé kí ló ń ṣe, tó bá jẹ́ ìyàwó ẹni, jẹ́ kó máa lọ sílé ìyẹ́ ẹ̀.
Tó bá jẹ́ Wùmí.
Tó bá jẹ́ Wùmí, jẹ́ kó máa lọ sílé ìyẹ́ ẹ̀.
Ọ̀gá o.
Bọ̀ nínú ọ̀rọ̀ tí Spending sọ nísìn, ṣé ọ̀rọ̀ máa jọra wọn báyìí?
Àní bàbá kan sọ̀rọ̀ kan, wọ́n ní ẹ wá máa wo Naira Marley tẹ́fọ́dì ń bù yìí o. Wọ́n ló ní ìpín ká pé kò tí ì kú lọ́dọ̀ Naira Marley gan, kò wá ní kú.
Kò ní kú.
Ẹ tó wo life, but àmì tó tì í ọkàn tiẹ̀ bóyá ìyàwó ẹ̀ náà ló tì kúrò bóyá ó ti lè dádúró yàrá.
A lè sọ.
Jẹ́ ká kó lọ gbalé.
A lè sọ, olóòtú.
Because inú Naira Marley ò dùn kó kúrò lọ́dọ̀ òun.
Inú náà, yes.
Torí pé material ló jẹ́ fún ẹ. Imagine, ó kúrò lọ́dọ̀ Naira Marley tàfi bí pé wọ́n ti rí pé Naira Marley gan ló ń dáàbò bò Pé wọ́n ń fi ọ̀wọ́ tí Naira Marley wọ̀.
Ó bẹ́ẹ̀ ni. Olóòtú, kì í ṣe pé àyàfi bí ẹ pé Naira Marley lò, tí Naira Marley ò bá dáàbò bò, kí n tó bá fi lè mú Naira Marley kó pe bàbá Mohbad pé gbogbo tó san sá fún Mohbad o, àkáǹtì ìyàwó, àkáǹtì ìyá ìyàwó àtàbúrò ìyàwó, ìyá ìyàwó ló ń lọ. Tó bá fi lè mú Naira Marley, tó fi lè ní bó láti pe bàbá Mohbad, ó mì pé nǹkan ti ń wọ́, nǹkan ti ń wọ́ kó tó wọ́ kanlẹ̀. Ǹjẹ́ àmọ́ ẹ máa rí olóòtú, àwọn ọ̀rọ̀ máa jáde, ìdí tí tó fi mú Mohbad gan kúrò ní ọ̀dọ̀ Naira Marley, ọ̀rọ̀ máa jáde torí àwọn, torí Spending, Prime Boy, wọ́n súnmọ́ Mohbad. Kò lè jẹ́ pé torí pé òun fẹ́ dá dúró ló ṣe kú o, nǹkan kan ló ṣẹlẹ̀.
Ẹnìkan fi
Ṣùgbọ́n ojú ta fi ń gbé ní pé bóyá ọ̀rọ̀ court àbí court, nǹkan kan ló ṣẹlẹ̀.
Wọ́n ní tó wà bẹ́ẹ̀, ẹnìkan sọ̀rọ̀ kan, ó níyàwó ẹ̀ ló ń tì pé ó ti lè dàdó náà.
Àwa náà rí inú ọ̀rọ̀ tó bá gbọ́rọ̀ àwọn ọ̀rẹ́ ìyàwó ló ń control Naira Marley.
Ó ti lè dàdó náà.
Ẹ Ẹ Mohbad, sorry, torí Aṣọ ni Spending ò ní kúrò nígbà tí wọ́n ní argument ní Monday.
Mohbad. Bàbá ẹ̀jẹ̀ confirm. Ó ló ń kàn fi wọ́n lè bọ́ yájú ṣe bẹ̀rẹ̀, ó ló ń kàn kúrò, nǹkan sọ̀kalẹ̀, nǹkan lọlé. Ó ní because ibi tó ń gbé kò jìnnà sílé Mohbad.
So tó bá gbọ́ láti sọ pé Mohbad kó àwọ̀ pé Mohbad kú bá wò.
Bí àlá ló ṣe máa rí lójú ẹ̀. Ẹ já máa lọ sí ọ̀dọ̀ ara lé, +233 578482980. Ọ̀rọ̀ tí Spending sọ nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, tá a ní ká fi tó yín létí àwọn nǹkan tí Spending gbé jáde, bó ṣe rí lápá ọ̀dọ̀ tiẹ̀, òun ló ti sọ yẹn o. Ó ní àwọn tó ń retí òun tó ń rò pé bóyá òun ò sọ̀rọ̀, ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ó ní lọ́ọ̀yà tí ní kò má sọ̀rọ̀ jù. Yes ma, ẹ kúrò lẹ́ mà.
Adébọ̀bọ̀, ẹ kàtàn àdúpẹ́.
Yes ma. Yes ma.
Ẹ kú ọ̀rọ̀ yìí tẹ́ gbé kalẹ̀ o.
Ẹ ṣeun mọ́mì wa.
Jẹ́rí, adúpẹ́ fọlọ́run fún àṣírí tó ń tú kalẹ̀ yìí. Mo sọ fún yín ní bóyá àná àbíjẹta, mi ní tá bá máa fi rí ọ̀sẹ̀ 2 gbogbo àgbé jáde. Spending tó sọ̀rọ̀, ṣé mo pé mo sọ fún yín pé kò sọ̀rọ̀, ó kàn sọ yìí pé aago 9 alẹ́ lòun kúrò. Nǹkan tó sọ nìyẹn ní àwa fi wá ń sọ pé tó bá kúrò láago 9, wọ́n dẹ̀ pé ẹ́ láàárọ̀ ọjọ́ kejì, ó pọ́ kú onú lọ sí hospital. Wọn kò sọ pé jà now tó wá sọ̀rọ̀ ọjà, bó jẹ́ mi náà ni màá excuse wọn, torí pé bọ́ ṣe ti ń jà nìyẹn. Wọ́n dẹ̀ ń jà bẹ́ẹ̀. Tí ó bá lọ já sí, Wùmí ò ní jó wọlé mọ́.
Ok, bí nǹkan tẹ̀ ń sọ nìyẹn, ó mọ̀ pé
Wùmí ni ọ̀gá inú ilé. Mohbad níyàwó, Wùmí lọ́kọ. Nǹkan tí abẹ́ bá wí, tí Wùmí bá wí ló máa ṣẹ. Ta ni Mohbad nínú ilé tó fọwọ́ ara ẹ̀ rà, nínú ilé tó ń fọwọ́ ara ẹ̀ ṣe wàhálà? Ta ni Mohbad? Wùmí lọ́kọ. Nǹkan tó abẹ́ bá wí ni nǹkan tó bá dá sí pẹ́rẹ́. Wọn ò tó rí Mohbad mọ́, bóyá ta ló ti máa pàdé ra wọn. Mo dẹ̀ bá ọmọkùnrin yẹn dúpẹ́, mo dúpẹ́ fẹ́lẹ́ dá ẹ̀ ipò jáde sásìkò, kò sí ń bẹ̀. Tó bá parọ́ mọ́ òun náà, nǹkan pé òun ló pa á. Ọṣẹ wo la fẹ́ fi wẹ̀? Òun náà lè fọṣẹ wẹ̀ mọ́ nítorí pé ó wà nù ilé. Ṣé bí fine boy tí ò sí ń bẹ̀?
Ọlọ́run kan yọ àwọn méjèèjì ní ṣáá, àti Prime àti Spending.
Bẹ́ẹ̀ni, gbogbo ṣe rí, Ọlọ́run máa ń gbé nǹkan kan jáde fáwọn ẹ̀dá. Nǹkan kan kàn ṣẹlẹ̀ síyàn, ẹ máa wò pé why me, why me this time? Ó ní ewu tọ́lọ́run fi yọ ọyọ̀ kúrò bọ́tà àwa ò mọ̀ dí abájọ, a máa ní why me now, why me now? Gbogbo nǹkan yọ ọlọ́run ọba tọ́lọ́run bá ṣe ń ṣọlá ẹ̀. Bí Prime Boy náà ṣe kúrò, ìfẹ́ Ọlọ́run ọba ni.
If not, wàhálà yẹn wọ́n ní jáde lẹ́wọ̀n tó wà yìí. Ọ̀rọ̀ tó ọmọwọ́ tó ọmẹsẹ̀ á di tiwọn. Meanwhile, àwọn tó ṣiṣẹ́ aburú yìí, wọ́n wà ń bẹ̀ tán lè kè mọ́ bẹ̀ tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ síta. Mo wá sọ fún yín, mo ní bọ́ọ̀yì tí ó sọ̀rọ̀, mo ní nítorí pé wọ́n máa lọ sí coroner inquest, wọ́n dẹ̀ máa lọ court, ó máa ní maximum ọ̀rọ̀ tí wọ́n lè sọ ọ́ ta, nítorí nígbà tá a bá tú gbogbo àṣírí síta ń sìn, kí ló wá fẹ́ sọ ń court?
Inquest.
Àbí?
Kò sí nǹkan tó lè sọ mọ́. Ó better kan fi wá sí is coming, ká máa gbé wò wípé kí lóun bọ́ ìsìn máa sọ ń jọ yìí, kí ló fẹ́ sọ, kí ló fẹ́ ṣe. Ẹ jẹ́ ká dúró dìgbà Àṣírí ọ̀rọ̀ ti tú, àṣírí ọ̀rọ̀ ti tú pẹ̀lú Wùnmí.
Ká fi wá sí suspense.
Gbogbo kòkó lala kókó ẹ̀, irọ́ ńlá ló já sí. Níbo ló fẹ́ bọ́ sí? Níbo ló fẹ́ fojú sí? Níbo ló fẹ́ fojú sí? Bí òṣòwò ló pa Mohbad directly. She was there, she was there. Ó mọ àwọn tó ṣiṣẹ́ yìí, and I have 100 believe wípé she knows about it. Ó wà ń bẹ̀. Kó ṣe dárúkọ àbúrò tí ẹ̀gbọ́n ẹ̀ náà mọ̀ pé ẹ̀gbọ́n òun gbé bẹ̀, ẹ̀gbọ́n ọmọ ìyá ẹ̀ bí òtẹ̀ ìṣọmọ bàbá ẹ̀, èyí tó tẹ̀lé Kàrímọ́, kò ṣe sọ́tòun náà ń gbé bẹ̀.
Ó dẹ̀ yẹ kó dárúkọ ẹ̀ sí pé ẹ̀gbọ́n òun náà bẹ́ẹ̀ ń bí táwọn jọ ń gbé o.
Kò dẹ̀ dárúkọ ìyẹn náà dẹ̀ ń gbé bẹ̀. Bọ̀bọ́ oní dreadlock náà wà ń bẹ̀, wọ́n ṣe dárúkọ ẹ̀ tó ń pa irú wípé Mohbad ti kú, Mohbad ti kú. Wọ́n ní ọ̀rẹ́ Dàrósà ni. Wọ́n ṣe dárúkọ yẹn náà. Wọ́n wá ń dárúkọ Prime Boy, Prime Boy, Prime Boy. Wọ́n fẹ́ ti ẹrù tí ò jẹ́ tiẹ̀, wọ́n fẹ́ tì mọ́ lọ́rùn. Bọ̀tẹ́lẹ̀dá àyẹ̀ ó kó yọ. Ẹ wò, bàbá Mohbad ní part one là ń rí, a máa rí part two and four, a rí part two títí dó four. Wùmí máa ṣẹlẹ́yà pẹ̀lú gbogbo àwọn tó mọ̀ dí ọ̀rọ̀ yìí. Wọ́n á ṣẹlẹ́yà. Bàdúrà gan wà bí a ṣẹlẹ́yà, bí Dàrósà náà tẹ̀ wá ń bẹ̀ náà, nítorí agbókù àwẹ̀kú lòun Dàrósà gbókùgbókù ìyẹn náà.
So definitely òun wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, Dàrósà wà ń bẹ̀. Ṣe bóun ní gbókùgbókù, òun ní wẹ̀kúwẹ̀kú. Ọ̀rọ̀ tí ẹ ti dá dúró bẹ́ẹ̀ yẹn, àdúrà náà máa jẹ̀yà nú ẹ̀, because kò sí bó ṣe lè máa gbóhùn ẹ̀gbọ́n ẹ̀ onú kan yọwọ́ fóònù fún un. Ó sọ pé, "Ẹ̀gbọ́n mi, kí ló dé? Mò ń gbáriwo. Kí ló ṣẹ̀yìn àtìyàwó yìí?" Ẹ gẹ́tì mi, ẹ̀gbọ́n ọmọ yẹ.
Ibi tọ́rọ̀ dé yìí, àdúrà fúnra ẹ̀ á wá sọ̀rọ̀, wọ́n ti force ẹ̀ pé dandan á wá sọ̀rọ̀.
Àná máa jẹ̀yà nú ẹ̀. Ṣó ṣe títí di Sunday tó kọjá, ó sì ń sọ pé Prime Boy ló pẹ̀gbọ́n òun. Á jẹ nínú ìyà yìí tó wà nílẹ̀ yìí, á jẹ nínú ìyà. Bàbá ẹ̀ lánú ẹ̀ kàn máa ṣe mí. Á jẹ pátá ìyà, òun náà máa jẹ ìyà. Ṣé wàá rí Naira Marley tá à ń sọ wípé Ọlọ́run ló yọ Naira Marley gan ò dáa fún rẹ̀? Ṣe bó wà ń lé ńgbà tí wọ́n ń bully Mohbad, tí Mohbad lọ lé ẹ̀ láti settle ọ̀rọ̀ táwọn boys ẹ̀ tọ́ ọ̀nà? Ṣe bó wà ń lé? Ó wà ń lé náà. Gbogbo bó ṣe ń bully ẹ̀, tí Sam Larry ń bully ẹ̀, he knows about it. Ó mọ̀ ń pa ẹ̀ pípọ́ kò mọ̀ pa ẹ̀. The bully is too much for the guy. Wọ́n ti bully ẹ̀ jù. Naira Marley náwó nù ẹ̀, Sam Larry náwó nù ẹ̀. Wọ́n lè má pa pàṣẹ, but àwọn kan ti pa kíkú tó dé. Kéèyàn jáde kọ́kọ́ máa lọ̀yàn káàkiri láì jalè.
Láì sọ lè ó lè gan-an.
Láì ṣe.
Ó yẹ ká mú lọ sí ọlọ́pàá ni.
Báwo ni bàbá yẹn ṣe fẹ́ fi ìfọ̀kànbalẹ̀ dúró síbẹ̀ lóṣù 3 tó kù? Èmi náà lè lò ó tó jẹ́ pé ibi tó ń sùn bá ìyẹ́ ẹ̀ tó torí ẹ̀ ti yí dànù sí wọn sọ fúngbà tó ń rí ibi tọ́mọ òun sùn, inú òun ò dùn. Ó mọ̀ bẹ́ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá ń pọ̀n sẹ́yìn Wùnmí. Gbogbo nǹkan torí tọmọ ẹ̀ fèsì, ọmọ tí ò jẹ́ kó kú, kó jọ ń jẹ wọn, kó gbóògùn èkúté kò jẹ́, ó wá ń pọ̀ sí Wùnmí, ó dúró lẹ́yìn ọmọ tìyẹ. Ẹ wò aláàjì, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àṣírí wọn á tú. Àṣírí yìí ó ti tú ná. Yegede wọn, ojú tèké wọn àti rí fùrẹ́dìyẹ wọn. Ẹ jẹ́ ká máa bá a nìṣó.
Ẹ ṣe mọ́ mi.
Ẹ ṣeun iṣẹ́, ẹ ṣeun.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé láti ìlú
Hello, hello, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, Alhaji Quadri Hamzat.
Ẹ ṣeun mọ́ mi wa, ẹ káàbọ̀ sórí ètò.
Mama T from UK.
Mama tí ayé ti.
Lórí ọ̀rọ̀ méjì ni mo fẹ́, nǹkan méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, Mohbad àti Sunday Igboho.
Ok.
Tí Mohbad yẹn, Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀. Mo wá fẹ́ fàsìkò yìí sọ fún yín pé kí táwọn alágbára bá ń gbọ́, kí wọ́n máa gbọ́ mi pé alágbára kan ò sí àfọlọ́run ọba, kí wọ́n dẹ̀ mọ̀ yìí pé social media ti wà ń sìn, kí wọ́n ṣọ́ra, kí wọ́n má kàn pa ọmọ aláìlára anyhow, because the justice of God is there. Àní tọ́lọ́run bá dẹ̀ ń ṣèdájọ́ tiẹ̀, ó le gan ni, ó máa lọ títí until the last. Ẹ má wàá gbàgbé nǹkan kan tí ẹ kí n tó débẹ̀ yẹn, nǹkan tẹ́ sọ, torí à ń dúró de yìí títí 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 tí rédíò fi wá. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ lórí the other kìíní tẹ́ ṣe lórí YouTube wípé iná ló lọ. So Ọlọ́run á máa gbára kí ni wọ́n ti ń pè generation kí mi tó tún ṣẹlẹ̀ ń jọ mi lágbára Ọlọ́run. So nǹkan tí mo tún wá fẹ́ sọ ní pé nígbà tí ẹ̀gbọ́n mi ń gbélé yẹn tí ò dárúkọ ẹ̀gbọ́n ẹ̀, ọmọ yẹn wà very very clever, very smart. Ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀, ó tó jọ́ ọmọ ọ̀yẹ́ sọ ń pa ẹ̀, kò sọ ń pa àwọn nǹkan ẹni tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ló fẹ́ kó ọ̀rọ̀ lé lórí. Ọlọ́run dẹ̀ ti ń ṣiṣẹ́ tiẹ̀ sí ọba àwa má rí ìdí ẹni tí ṣe nǹkan tá a lè bí. Another thing tí mo tún fẹ́ sọ ni pé nígbà tí wọ́n sọ pé ọba kan wà ń di ọba Elégùṣì, ọba Elégùṣì, ìgbà tí wọ́n kọ́ pariwo ọba yẹn lákọ̀ọ́kọ́ tí wọ́n sọ pé òun ló rán Sam Larry, ó jáde, ó ní òun ò mọ Sam Larry rí o. Nǹkan tí mo fẹ́ sọ ni pé kí ló dé tí ò fi jáde láti jọ́ yìí pé òun kọ́ lòun lọ́mọ o? So gbogbo kinní yẹn lèèyàn máa kíyèsí. So mo tún wá dúró níbẹ̀ yẹn tí Sunday Igboho, nígbà tí Ọlọ́run ṣe ń bẹ lórí ìtẹ́, for as long as tí mo bá ń live nílé ayé mi, màá máa gbàdúrà fún yẹn, the voice of Yorùbás. Ó tún wá ń ṣe nǹkan kan tó lágbára nú ayé tèmi ní pé my parents are from Ìbàràpá. Kì í ṣe gangan ìlú kan nínú Ìbàràpá tí wọ́n gbé, ìlú yẹn ní ìlú ẹ̀yọ kan ṣo tó gbé adé tí wọ́n gbé wá láti ìlú Ọ̀yọ́, ibẹ̀ ló wà. Ìgbà tí wọ́n ń jagun gbadé lọ́hùn tí wọ́n dé ìlú tí wọ́n délẹ̀ Ìbàràpá, ẹni tó gbádé yẹn wọ́n jẹ́ the last born. Ìyẹ́ ẹ̀ bá wa, ìyẹ́ yẹn ń jẹ́ ayé. Ìgbà ìlú yẹn ni ìyá yẹn kú sí.
Olùkọ́ yín.
Hello?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Ìlú yẹn ni ìyá yẹn kú sí. Aláàfin ọ̀fọ̀ Ọ̀yọ́, wọ́n máa ń mú òbí màálùú funfun láti wá ṣe sàrà ń bẹ̀ lọ́dọọdún tí wọ́n bá ti ń ṣọdún ayé yẹn. 1986 ni wọ́n stop ẹ̀ lórí Adéyẹmí, ọba Ọládùgbò, gbogbo wọn àti bàbá tó bí Ọládùgbò, wọ́n máa mú kínní ẹ̀ wá. So nítorí náà, ọ̀rọ̀ Sunday Igboho, ó dùn mí, ó dùn mọ́ mi nínú gan-an ni. It's somebody tí mo really love. I love him so much with all my heart. Ìjọ kan tẹ bá pè wá sí ibi kínní rédíò yìí, màá try láti bá a sọ̀rọ̀ níjọ́ yẹn, kọ́ lọ́hùn náà àánú ẹ̀ kó lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ já lágbára tó jẹ́ tó já kíkanjú nílẹ̀ Yorùbá, kọ́ lọ́hùn gbé wọn jáde, because that man is he has done a good thing ilé ayé ẹni Yorùbá. So mo appreciate it.
Ẹ ṣé, mummy.
May the Lord continue to keep him alive. Thank you so so much.
Ẹ ṣé mummy.
Ayé bọ̀bọ̀.
Ẹ ṣé mọ́.
Eléwì olóògbé àti ìbàjẹ́.
Ẹ ṣeun.
Mo kí yín.
Ẹ ṣé mummy. Yes ma.
Ṣé Ọlọ́run parí ẹkú, the voice of the voiceless. Ọlọ́run àti voice.
Àmín.
QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti kàn.
Hello.
Hello sir, ẹgbẹ́ rẹ̀ sir.
Ẹ máa kúrò lẹ́ Mr. Aṣetúkọ̀ yìí.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Ah, Agége lọ̀gá wà báyìí o.
Ẹ kàn máa bá wa gbóhùn sókè, fóònù yẹn ò kì í, voice yẹn ò kì í jáde dáadáa, ìyẹn nìkan ni.
Ok, ẹ bá ti ṣé tí wọ́n jáde báyìí?
Ó ń jáde báyìí, ó ń jáde báyìí.
Ok sir, ok sir, mo ní apẹ́tò náà.
Ẹ wò ó.
Ọlọ́run àkókò máa fún yín tó sir.
Àmín.
Ẹ̀dá wa fi kí àyè bọ̀bọ̀ náà.
À ń gbọ́.
Àyè ìgbẹ́.
Pẹ̀lú ẹ̀
À ń gbọ́, à ń kí yín.
Nípa ọ̀rọ̀ Prime Boy àti Spending.
Spending.
Ọpẹ́ ọpẹ́ ńlá ló yẹ kó máa lọ dá, ọpẹ́ gidi ló yẹ kó máa lọ dá Prime Boy and Spending, especially Prime Boy, ọpẹ́ gidi ló yẹ kó máa lọ dá, because tí ò bá ṣe wípé Ọlọ́run tó wà lẹ́yìn ẹ̀ pẹ̀lú yẹ ẹ̀, because inú kan ni mo rí pé yẹ fi ṣe, tó bá jẹ́ pé yẹ máa ń lonú méjì ni, ẹ̀wọ̀ ẹ̀ má yẹ pa á fún Prime Boy lè escape ẹ̀, kò lè escape ẹrù tó dìde lórí ẹ̀ bọ́ láàánú kan tí yẹ ẹ̀ lò àtòun náà gan, òun ló jẹ́ kó yọrí nínú case tó wà lẹ́yìn. Bẹ́ẹ̀ mo sọ fún yín pẹ̀lú Spending, because èèyàn tí òun àti èèyàn wọ́n jọ jà. I thank God pé Prime Boy ò bá ní ọjọ́ yẹn. Tó bá jẹ́ pé Prime Boy gbá ní ọjọ́ yẹn, kí làwọn èèyàn máa máa rò? Ọ̀rọ̀ tó fi kan gbà ní. I thank God pé kò gbà. Nígbà tó tí Wùmí dẹ́rò, òun ló gbà, òun wá sáré bọ́lẹ̀, òun lọ pa àwọn tó wà nínú mọ́tò kejì. Meanwhile, òun kúrò nínú mọ́tò, Spending dẹ̀ wà nínú mọ́tò. Ó sọ fún wa wípé Spending wà nínú mọ́tò. Ó sọ fún wa wípé Spending tẹ̀lé yín délé o. Ó sọ fún wa wípé ẹja ló tán Black Bridge o. Ẹ wọ̀rọ̀ yẹn o, títí tá a fi délé kò sọ pé ẹ tún délé, ó sọ wípé ẹja ń lé ó kàn ló rẹ̀. Ẹ pé nọ́ọ̀sì kò wá fún lábẹ́rẹ́. Ibo ni wọ́n wà? Olówó kíchìn òun ṣe ń dóbì. Ta ló fẹ́ jẹ́ Indomie? Ṣáàbí tó rẹ̀ ló fẹ́ jẹ́ Indomie? At the end of the day, o ò ṣe Indomie kankan. Ẹlẹ́ẹ̀pẹ́ náà oní Spending, ẹ pé Spending kó parí pé nọ́ọ̀sì. Spending sọ̀rọ̀, olóhùn ò pé nọ́ọ̀sì. Àwa ló pe nọ́ọ̀sì. Ṣé o sọ fáwa pé ìwọ ló pe nọ́ọ̀sì? O ò sọ pé ìwọ ló pe nọ́ọ̀sì. O ní Spending ló pe nọ́ọ̀sì. Nígbà tí Spending jáde tó máa sọ̀rọ̀, olóhùn ò pé, olóhùn kọ́ ló pe nọ́ọ̀sì, tóun kọ́ Spending nọ́mbà, tóun ò tiẹ̀ mọ̀ bóyá pe nọ́ọ̀sì, bóyá pe nọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ẹ wò ó. Thank you. Ìjọ yẹn bá dẹ̀kẹ̀rẹ̀ ìjà tó ṣẹlẹ̀ láàrin òun àti Mohbad, because ṣẹ́rí ọkọ àti ìyàwó, tọ́kọ àti ìyàwó bá ń jà tẹ́tí rẹ̀, èmi gangan mú ẹwà yìí, ọ̀rẹ́ mi nígbà tọ́rẹ́ mi máa rì tí n bá lọ sílé ẹ̀ ọjọ́ kan, mo rí pé attitude èmi àtọ̀rẹ́ mi afẹ́ lọ sọ́dọ̀ kẹfẹ́ mi.
Prime Boy.
Mo wá lé ọ̀rẹ́, jẹ́ ká tètè máa lọ nà. So the way tíyàwó ẹ̀ ṣe ṣe lọ́jọ́ ẹ̀, mo rí attitude ẹ̀ pé inú ò dùn sí bẹ́ẹ̀ni àti ẹ̀ ṣe ń jáde lọ. Mo máa jáde síta, mo kàn tó wọ́n rẹ̀, mo ní, "Ah, ọ̀rẹ́, mo dẹ̀ gbàgbé nǹkan sí ilé ṣá, má bínú, màá gbé gẹ́gẹ́ mi àti ìwà lé, ìwọ máa lọlé, jẹ́ kí n máa lọlé tó bá dọ̀la." Ọ̀rẹ́ mi gan dẹ̀ jẹ́ ẹni tó ní làákàyè, tó láròjinlẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe kúrò lọ́dọ̀ ẹ̀, mi sáré lọ sọ́dọ̀ gẹ́fẹ̀ ìyá bẹ́ẹ̀ kọ́ mi gan fún yà, mo lówó àjàre, ó yẹ ká jọ wá ni, but ó níbi kan tí mo fẹ́ lọ, wọ́n á ní pé kó má bọ́dọ̀ láti wá mọ́, so ìwà lè máa gbàgbé lọ sí mi lọ, so kó má dà pé òun nìkan ló máa padà lọ sílé. Ó wá lókè. Bí mo ṣe wá padà rí lọ́jọ́ yẹn, ó wá dọjọ́ kejì, ọ̀rẹ́ mi wá pè sà, kí ló dé tí mi ò padà wá ní àná? Mo ní à má bínú jáde, mo ṣe ọkọ lé ìgbà tí màá fi ṣe ẹ̀kọ́ tí wọ́n ṣe tán, táìmù ti lọ, mi lè padà wá mọ́. Ó ní kí gbẹ́ni sọ̀hún ti understand nǹkan tó ṣẹlẹ̀, ṣé tíyàwó òun ti bá màá wọ yẹn àti mo ní ọ̀, mo ní bọ́ ló rò bẹ́ẹ̀, mo ní ọmọ kan tó ṣẹlẹ̀. Tẹ́mi bá sọ wípé dandan ká máa lọ síbẹ̀ yẹn lánàá, ìyàwó ẹ̀ ti rẹ̀ ró sínú, tá a bá máa padà dé ní ìmọ̀ nǹkan tó máa gbé pàdé ẹ̀ tẹ́mi bá lọ nìkan. So tí ó lè tí mo lè ṣe ni pé kí n sọ fún ẹ kó padà sílé lánàá yẹn, because mo ti rí attitude ẹ̀, mo ti rí bó ṣe ń ṣe. So ìyẹn ò dẹ̀ sọ pé kí n má wá sílé ẹ̀ bọ̀, ó kàn jẹ́ wípé bí mo ṣe ń wá tẹ́lẹ̀ máa yàtọ̀. Ó máa ìyẹn ò dẹ̀ wá sọ pé kò fi báyàwó ẹ̀ gbà mọ bó ṣe máa bá wùwá nílé dẹ̀, má jẹ́ kíyàwó ẹ̀ control ẹ̀. That's the only thing tí màá sọ fún ẹ. So Maturity tí Spending lò lọ́dọ̀ níní alẹ́ ọjọ́ yẹn, maturity tó lò nìyẹn tó fi jáde kúrò lé, because kò possible kó wà nulẹ̀ kó kí kankan wá máa ṣẹlẹ̀, kó wá máa control Mohbad.
Ọ̀rọ̀ lẹ́sọ.
Ẹni àwọn pé Mohbad dẹ̀tẹ̀rẹ̀ ìyàwó olójà sí Wùmí, Wùmí kankan lọ́kọ́. Nǹkan tí Wùmí pé ìyá ẹ̀ Mohbad bá ti sùn, Because òun ló ní kí control ilé ayé ẹ̀ lọ́wọ́. Ibi tó bá yí sí ni ibẹ̀ ló máa yí sí. So òun ló jẹ́ kí Spending kó ṣe kiri kó jáde kó lulẹ̀ lọ́jọ́ yẹn. Òun rẹ̀ ló tún fà á tí Prime Boy tí ò fi side wọn ní party tó wà, because Mohbad expect yìí pé kí Prime Boy máa support bóun ṣe ń bínú yẹn, kó máa support òun, kò dẹ̀ possible, because ìyàwó ni ìwà àtìyàwó ẹ̀ ni. At the end of the day, tá a bá padà parí ìjà, orí mi lè máa fi fàgbọ́n. So maturity tó wúlò nìyẹn. Ọlọ́run dẹ̀ tó fẹ́ fi tú àṣírí ló jẹ́ kí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀.
Ẹ ṣeun.
Tí Prime tó fi Prime Boy kúrò mọ́tò, because tí ò bá lé Prime Boy kúrò mọ́tò lọ́jọ́ yẹn, tí Prime Boy bá tẹ̀lé délé, ṣé àwọn kankan tó lè ṣẹlẹ̀ ni? Àwọn kankan tó lè ṣẹlẹ̀, wọ́n lè pa Prime Boy gan. Àbí tó bá jẹ́ pé jọ́kejì tó message Wùnmí, tí Wùnmí sọ pé òkè máa bọ̀, ó wá lọ, níwàá Mohbad ti kú, ó wá sọ fún Mohbad pé ẹ lọ́gbọ́n ó wà bàjẹ́ ẹ àpò sọ fún kábẹ̀bẹ̀ yẹn ó wà nílé lọ́gbọ́n bá káwọn dẹ̀ wà ta kí ẹ kọ́bẹ̀ wá wọlé immediately tó wọlé ẹ̀ káwọn wá wọlé fẹ́rẹ̀ fúnra kí ló ṣe fọ́ rẹ̀ àwọn wà nílé èsì ṣe fún sùn ní kí ló ṣe fún kí ní kọ̀ọ̀kan ọba dà ó ti pa àbí ó bá àjà pa tó tún wá ló tún wá pa á mọ́lé ṣe kiri kiri kan kò sí kan tó lè fi gbẹ́ mọ́ kó sọ́nà tó lè gbégbà òun ló máa lọ pa because
Ẹ ṣe gan ni, Mr. Seun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, Mr.
ó ti bẹ́ẹ̀ so pásítọ̀ ó kú oríire.
Seun. Ẹ ṣeun.
Ó dẹ̀ lọ ṣe sàrà. Ó dá ṣọ́ọ̀ṣì ló lọ kó lọ ṣe sàrà, lọ ṣe mọ́sùkì lọ ẹ mọ́ṣáláṣí ló lọ kó lọ ṣe sàrà.
Ẹ ṣeun.
Lọ sàrà tọ́ sí i.
Ẹ ṣeun, ẹ ṣeun.
So kò jù bẹ́ẹ̀ lọ sà bára ẹ̀ sà ẹ ṣe lọ sà.
Ẹ kú làákàyè, ẹ kú làákàyè.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé láti ìlú Accra.
Hello sir.
Yes, hello Alhaji.
Ẹ káàárọ̀ àbí lọ́dọ̀ tí àbọ̀sán ni ìrọ̀lẹ́ làwa wà o.
Ẹ káàárọ̀.
Ẹ ṣeun sir.
A ti ń gbẹ́nu lọ́sàn-án díẹ̀díẹ̀.
Ok, ẹ ṣeun sir.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Mo kì í sà. Ẹ ṣeun bàbá.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun bàbá yẹ sà.
Yeah. Olórí láàfin, mo kẹ́yìn náà o.
Olórí náà kì í yín o.
Okay. Yeah. So, mo ń try láti follow up pẹ̀lú program. A ti dúró tí a ti nájú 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 in fact.
Ẹ ti jó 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 jó.
In fact, àwa sọ di party, a sọ di party Friday. A sọ di party Friday. Welcome. Mo ń gbọ́ bọ̀, mi ò mọ̀ bóyá service ibi tí mo wà kọ́ mo travel bóyá ọ̀nà. So ó ń jẹ́ kí kinní ẹ̀ máa break, but mo gbọ́ pé Spending ó sọ̀rọ̀ nípa pé òun máa sọ̀rọ̀ ẹ̀rọ rẹ̀.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀.
So okay, just as I've always been saying wípé it's more than glaring wípé ọmọ Wùmí yẹn, she's hiding something. So and gbogbo all indication is stating wípé ó mọ̀ pa nǹkan tó ṣe. What I've always been thinking wípé is either kó jẹ́ pé ó argument tọ́jọ́ nìyẹn, ó ń bàjá, ó wá bóyá wọ́n scare ara wọn or something, ó ṣàgùn, I don't know, ìyẹn fi kú, or kó jẹ́ kó mọ àwọn èèyàn tí wọ́n ṣe kinní yẹn, ìkọ̀kan ní méjèèjì. But one thing I can bet my money on is that ọmọ yẹn ní nǹkan tó ń hide, ọmọ yẹn ní nǹkan tó ń hide. And that's why tí ò ṣe DNA náà, kò ṣe DNA. That's why she's not calling, she's not clamoring for the autopsy. Kò clamor because, yeah, that's why ìyá jàtìjàtì yẹn. So it is what it is. Ṣé mo máa ń sọ kínní yẹn, mo dẹ̀ mọ́ báwọn ẹni tí wọ́n máa ń sọ lórí ètò pé Mohbad ó ti fi kú, ó ti fi ṣàgbá gbogbo wa o. Àmọ́ nǹkan tó bá ṣèyàn kan, kí gbogbo àwọn èèyàn kan máa lẹ́yìn nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò ní kéèyàn máa
Bóyá wọ́n ní kọ̀, bóyá wọ́n ní kọ̀ ni.
Ayé gbòǹgbò ọ̀rọ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni, kí ìpè mi tó wọlé tí ẹ tá bá gbọ́ nínú ọ̀rọ̀ tí Spending náà sọ, ibẹ̀ láti mọ̀ wípé nínú ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tó ń sọ gan, ọ̀rọ̀ tí ń fò tọ́ fúnra rẹ̀. Tí sorry, tí Prime Boy sọ nígbà tí wọ́n bí question, ó sọ wípé ìgbà táwọn meet Wùmí, àwọn meet Wùmí àtọ̀rẹ́ ẹ̀ ni. Mohbad sọ pé àti kékeré làwọn ti jọ lọ school. Pé wọ́n táwọn wá meet wọn, Mohbad ó ń date Wùmí. Òun á sọ fún ìyẹn Prime wá sọ fún Wùmí pé à jẹ́ kí èmi náà date ọ̀rẹ́ ẹ̀. Òun náà ń date ọ̀rẹ́ ẹ̀ Wùmí. Wípé wọ́n dẹ̀ àwọn àgbàlagbà kan dẹ̀ ra wọ́n dẹ̀ sọ fáwọn ẹ̀ pé àwọn ọmọ tẹ́ ẹ̀ ń date yìí, wọ́n ẹ̀ ṣe ọmọ rẹ̀, ẹ̀ fà àwọn ọmọ yìí sílẹ̀.
Nọ́mbà tẹ́yìn máa ń lò yá kí n sábà gbé lẹ́sìn máa rí pé kọ́ọ̀lù yóò kì í ṣe é gbé ìkejì yẹn, ẹlẹ́ẹ̀kejì yẹn ó wà ń bẹ́. Ok, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ báyìí.
Àkọ́kọ́ náà, àtàná mo ti ń gbìyànjú pé kí ṣá lè sọ tó wà nínú mi bọ̀ mí ìráyè ìbá sọ̀rọ̀.
Ok. Ó yá, ó yá, ó yẹ ìjà máa sọ báyìí.
Mo sáré mu kò ní pọ̀ púpọ̀. Mo fẹ́ fi ọ̀rọ̀ kan ṣe àpèjúwe fún yín. Ẹ mọ àná tí ẹ play amọ̀mọ́ tètè máa bọ̀ tán, ẹ play orin kan, ìyàwó àlè bákan bá
Ok, lórí rédíò orin yẹn. Bẹ́ẹ̀ni.
Burú obìnrin tó ń gbowó àlè nǹkan kan báyẹn. Alájẹ mo tó fọ́nì lánàá sẹ́. Àwọn ọ̀rẹ́ ìkan mo wà. Sọ àsìkò tí orin yẹn máa play sí, ó wá jásìkò tí ìyàwó ẹ̀ jáde. Ìyàwó ẹ̀ wá ń gbórin yẹn. Àṣé fóun àti ìyàwó ẹ̀ ti ní problem ọ̀rọ̀ àlè kò ṣàlè tẹ́lẹ̀.
Obìnrin tó ń gbowó àlè tó torí ẹ̀rọ kan fín.
Bẹ́ẹ̀ ni, èmi ò dẹ̀ mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀, èmi kàn play, èmi kàn gbọ́. Èmi fàájì à ń gbórin tẹ̀. Mo sáyẹ̀ fún àti ìyàwó ẹ̀ wọ lọ́sẹ̀ gbé tọ̀rọ̀ ẹ̀ ṣàpèjú ọ̀rọ̀ wù mí ni o. Mo sáyẹ̀ fún wọn jáde, wọ́n bẹ̀ sí sọ̀rọ̀ síra wọn. Ó wá ń sọ fún ọkọ ẹ̀ pé ó ti sọ tó kò ṣe fún èmi, èmi ṣe wá forí bú òun.
Ah, láti ga ṣé Ghana lẹ́yìn wà ní Ghana náà ti ń play orin.
Ìwé mi o. Tó tí wọ́n sọ láàrin ẹni pé èmi ìmọ̀ tó ṣẹlẹ̀, but definitely Yorùbá ní ẹlẹ́fọ́ yìí òun lẹ́fọ́ òun ṣẹ̀fọ́ àtàn tí ò bá hùwà tí ò dà kò ń sọ pé orin tí mò ń gbọ́ ó gbọ́ òun wí. Ẹ sì yẹn lé ní kejì, Aláàjì Wùnmí ò lè ṣe DNA láéláé. Ìdí ni pé tí wọ́n bá ṣe DNA, ẹ mọ̀ pé tóyàn bá ẹnu DNA lọ́yàn máa àti tí wọ́n tún máa dàbá attention wọn lọ síbòmíì. Mo tún fẹ́ kẹ́ mọ̀ kí Aláàjì ń jẹ́ mọ̀ pé tí ọlọ́pàá sìkò ikú Mohbad ó ti tó. Tí ó bá ṣe bẹ́ẹ̀, tẹ́ bá gbàgbé, Prime sọ̀rọ̀ wájú ọ̀gá ọlọ́pàá pé ó ní táwọn bá kúrò ní ṣó yẹn fáwọn lọ sí birthday
Bẹ́ẹ̀ni, àbúrò Prime Boy.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n lọ sí birthday àbúrò Prime Boy. Bọ̀dẹ́ká àbúrò náà tẹ̀wé yẹn wá àlùkò máa ń yà sáà òní àsìkò Mohbad tó bá ṣe bẹ́ẹ̀ ni kò ní tẹ̀lé Wùnmí lọlé, á tẹ̀lé Wùnmí lọ sí, á tẹ̀lé Prime Boy lọ sí
Ok, ibi bẹ́ẹ̀dì ló yẹ kán gbà lọ.
Ibi birthday ló yẹ kó gbà lọ. Wọ́n gbà pé àsìkò tó ló jẹ́ kí kó tẹ̀lé lọ. Ìyẹn bẹ́ẹ̀, mo tún bá Prime Boy àti Spending, àwọn nìkan náà lè assist wa fún case tó wà nílẹ̀.
Wọ́n dẹ̀ ti ready, àwọn méjèèjì ti ready.
Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì nìkan àbí àti máa gbàgbé kọ́ ló má jẹ́ kí àwọn náà kọ́ padà yí ọkàn wọn padà, ọ̀sán máa yí ọkàn padà. Mo sọ fún àwọn méjì wọn máa fan tí ní tó ń ṣẹlẹ̀ tá máa fi rí justice fún Mohbad.
Níbi tọ́rọ̀ dé sà, wọ́n lè yí ọkàn wọn padà.
Mo gbọ́ program sọ Ìgbòho mi ráyè dá sí i. Ohun tí mo kọ̀ lásán láyẹn pé àwọ̀ ló má tẹ̀, Yorùbá ló mọ̀ ń bá rẹ̀ ni. Ohun tí ojú olóòrùn náà ti rí tó fi dèrò ẹ̀wọ̀n níbẹ̀ nígbà yẹn náà ń gbọ́ mo ṣe é pé wọ́n ṣe dé yìí, wọ́n máa mọ̀ gbọ́ ara wọn, wọn ò dẹ̀ ní fi ní kẹ́nì kankan.
Bẹ́ẹ̀ni.
Ó ti yẹ fún ẹnì kankan wọ́n máa fi nǹkan tó ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ó já o. Ó já, ó já, ó já.
Bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà, àgbàdo yín sà, Mr. Abdullahi.
Yeah, hello, ẹ má bínú, mi ò mọ̀ bóyá service ojú ọ̀nà tí mò ń gbà kọjá rẹ̀.
Yes sir.
So, just as I was saying the other time, ẹ mọ̀ ṣe rí àwọn obìnrin kan wà, wọn ò ṣe fẹ́ life, wọn ò ṣe fẹ́. Téèyàn bá dẹ̀ ti rí fún àwọn ọkùnrin and àwọn tó ti fẹ́yàwó àtàwọn tí wọ́n ti fẹ́yàwó. This is ìkíní yìí, ó ń dùn mí gan. Téèyàn bá ti ń rí ṣe rí àwọn ọkùnrin, even àwọn obìnrin náà wọ́n máa máa rí. Téèyàn bá ti ń rí red flag, tètè sá lọ. Ẹ mọ̀ just as táyé máa sọ, má jẹ́ kó pa ẹ́, má jẹ́ kó pa ẹ́.
Ọba kan pààyàn, wọ́n pààyàn, tèèyàn tó pa yẹn ló kú ló gbé. Yes, we are here, we've been here fighting, fighting all our heads out for Mohbad. But again, òun ó ti lọ now. Ó ti lọ, èèyàn máa mi ò mọ̀.
Even gan ká get justice gan, ó ti lọ.
Yes, I'm not trying to blame him. Ó kàn ń dùn mí ni because nǹkan tí mo ti ń rò náà, ó jọ mọ́ gbogbo nǹkan táwọn èmi náà dẹ̀ nírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́rẹ̀ẹ́ àti ní family tó jẹ́ wípé ìyàwó yìí máa máa hùwà wèrè, ìyàwó yìí máa máa hùwà wèrè ẹ̀ ní. You are supposed to put that person in their place. Ó kàn dàbí kọ́ máa sọ pé kéèyàn má pẹ̀ka kinní kan ni téèyàn ó máa kò gbogbo àwọn èèyàn tó jẹ́ kó dúró tì tó lè try láti avoid kinní yẹn, àbí kéèyàn tiẹ̀ bínú. Ọkùnrin máa ń dúró náà ni, àbí kò tiẹ̀ bínú, kò tiẹ̀ lè dànù, kó lè dànù. It is what it is. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà, but bá ṣe fight for justice yìí nù, kó ní kálukú máa mú bí tó bá ti lè kọ́kọ́ ní díẹ̀ so that we will not come back here, we will not come back here and start fighting for any ní fúrú ẹ̀gbá lọ́wọ́ anybody ní gbogbo wa. Àádẹ́ rí justice tá a wá yìí, gbogbo àwọn èèyàn tó bá mọ̀ nípa ẹ̀ pẹ̀lú ọmọ wèrè, ọmọ jàtìjàtì, ọmọ tó jẹ́ kó wà nínú ẹ̀wọ̀n tó ń sọ̀rọ̀ sáwọn èèyàn, ẹ̀wọ̀n ló jẹ́ kọ́mọ yẹn wà láìka láì. Oúnjẹ orí burúkú tó ń sè yẹn, oúnjẹ tó máa ṣe fún pa ni. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù lé ní, ẹ má bínú àdájì.
Ẹ ṣeun.
Oúnjẹ tó máa pa ọmọ yẹn ni oúnjẹ tó lọ sí yẹn. Ẹ jẹ́ ń jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣeun bàbá, thanks so much, sir. Ẹ ṣeun sir.
Ẹ ṣe sà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀.
Ayé ẹ̀ ń bá ọ̀rọ̀ kan bọ̀lẹ̀.
Ẹ mo lọ́rọ̀ tí mo ń bá bọ̀, Prime Boy sọ wípé wọ́n dẹ̀ sọ fáwọn wípé ẹ fi àwọn ọmọ méjèèjì sílẹ̀, wọ́n ẹ̀ ṣọmọ téèyàn ń fẹ́. Ó lóun gbọ́, òun fi ọ̀rẹ́ Wùmí sílẹ̀. Ó ní ṣùgbọ́n Mohbad ò ṣetán láti fi Wùmí sílẹ̀. Ẹ jẹ́ ká wo àtìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn pé wọ́n ti ń sọ fún wọn ká tó fi àwọn ọmọ yẹn gan sílé, ipe wọ́n ń ṣe ẹni téèyàn ń fẹ́ sílé. So nínú ọ̀rọ̀ tí bàbá tí wọ́n drop call táwọn náà sọ pé lóòótọ́ Mohbad ti kú, ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ náà ká fi tún máa kọ́gbọ́n níbẹ̀ ni.
Torí ẹlòmíì.
In tó ṣẹlẹ̀ sí Mohbad nínú ilé, tí obìnrin ń díyàwó nílé, tí ìyàwó ń di ọkọ nílé, ó sì ń ṣẹlẹ̀ nínú ilé ọ̀pọ̀lọpọ̀.
Ẹ kúrọ̀lẹ́ o.
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú Jimmy ni o. Ọlọ́run á ṣe Jímọ̀ lóyin fún gbogbo wa.
Yes, ma. Àmín.
Àmín Ọlọ́run.
Yeah. Ṣé rí, mo kí gbogbo ilé o, àtàdùfẹ́ àti everybody tó wà bẹ́ẹ̀, mo kí àti gbogbo àwọn family QH Radio ní gbogbo àgbáyé ni mo ti kí wọn. Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó kọ́ everybody lọ́gbọ́n. Ó kọ́ àìmọye èèyàn ló kọ́ lọ́gbọ́n. Àwọn tí ò tiẹ̀ gbọ́, tí ò ṣe Nàìjíríà, tí ò ń ṣe Yorùbá wa gan, ó kọ́ wọn lọ́gbọ́n. Tó jẹ́ Ìgbò aráàlú bòmíì tí wọ́n ń gbọ́ story yẹn, ó kọ́ wọn lọ́gbọ́n torí story yìí ó really expose sí gbogbo àgbáyé ni. Even àwọn ọmọ tá bí ń bí gan tó ń gbọ́, tó máa ń lọ sórí YouTube, tó máa ń gbọ́ àwọn nǹkan míì, ó ń kọ́ wọn lọ́gbọ́n. So nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ṣé rí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ó ti sọ, á lo Ìyábọ̀ Òjó láti bẹ̀rẹ̀ ìpẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí ni láti wú Mohbad jáde. Ọlọ́run lo Ìyábọ̀ Òjó ni, kì í ṣe mímọ̀ ṣe ẹ̀. Ṣó ti yẹ yín? Ọlọ́run gírí wọnú Ìyábọ̀ Òjó pé ìwọ ló máa pariwo tí wọ́n máa tó máa fi gbé ọmọkùnrin yìí jáde, wọ́n máa tí wọ́n gbé jáde, ẹjọ́ àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣé wọ́n ní gbogbo àwọn tí wọ́n ní ọwọ́ nípa ẹ̀ níbẹ̀, nípa ti Naira Marley, pàtì Naira Marley, Naira Marley máa jìyà ẹ̀. Pàtì Sam Larry, Sam Larry máa jìyà ẹ̀. So ó yẹ kó máa ìbèrè lọ́wọ́ Sam Larry pé ṣé Naira Marley ló rán ẹ pé kó wá máa kó máa lé Mohbad já káàkiri? Naira Marley máa ní wọ́n yìí máa béèrè lọ́wọ́ Naira Marley o. Naira Marley máa ní owó ránṣẹ́. So ẹni tó bá rán òun iṣẹ́ lòun máa sọ. Bó dẹ̀ jẹ́ pé bó ṣe ní pé 2 million ló jẹ́ òun tó ń fi lé káàkiri ni a tún sọ ibi tó gbà tó fi san 2 million wá fún, because investigation tó ń lọ ní ìsàlẹ̀ kò ṣe kékeré. Àwọn tí wọ́n ṣe gbogbo kinní ìbá àwọn ìbámọ̀ ìbá má ṣe ni wọ́n ṣe tán, òdì apọ̀n sí wọn lọ́wọ́, torí bó ṣe wà yẹn, Mohbad náà ń pè ní òkú ìbejì owó, àyè ìbejì owó náà ni ó wà lọ́dọ̀ wọn. Ṣé wá rí Wùnmí,
Ẹ̀gbọ́n ẹ̀ wà nínú ilé yẹn. Ṣé wọn pórúkọ ẹ̀gbọ́n ẹ̀ ò jáde? Orúkọ ẹ̀gbọ́n ẹ̀ ṣẹ̀ṣẹ̀ jáde nísìngbà tí Bukky Jesse ṣe investigation. Kí ni ẹ̀gbọ́n ẹ̀, iṣẹ́ wo ni ẹ̀gbọ́n ẹ̀ help ẹ̀ láti ṣe fún Mohbad? Gbogbo ẹ̀ ni àwọn tó ń tọ́ máa lọ sí kóòtù náà yìí máa sọ, torí ẹ̀gbọ́n ẹ̀ ń gbé inú ilé yẹn. Torí pé Wùnmí lásán kò lè dá Mohbad mú débẹ̀ yẹn tó máa fi ṣe léṣe. So ńgbà tó ti jẹ́ pé family wọn, iṣẹ́ táwọn máa ń ṣe kiri nìyẹn. Èyí tó fi wà ń bẹ̀ yẹn, ìrànlọ́wọ́ ló jẹ́ fáàbúrò ẹ̀ láti ṣe gbogbo nǹkan tó wà ń bẹ̀. So gbogbo àwọn tó wà ń bẹ̀ àti Dàróṣà o àti Àdúrà o, gbogbo wọn, eléyìí tí màmá Àdúrà sì ń bẹ Àdúrà pé kó má jẹ́wọ́ yẹn, Àdúrà sì máa jẹ́wọ́, ó máa jẹ́wọ́. Nǹkan tọ́lọ̀ dẹ̀ fi bá Prime Boy ṣe ni pé kò tẹ̀lé wọn lọlé. Tó bá yẹ kó tẹ̀lé wọn lọlé, bí bọ̀bọ̀ yẹn ṣe wí yẹn, wọ́n máa dẹrù lé lórí ni. Ó máa dẹrù lé lórí pé òun ló pa ẹ̀. Kò dẹ̀ wá sí nǹkan tó máa fi wẹ̀ mọ́. Torí wọ́n máa tán wọnú ibi tí Mohbad wà, tọ́rẹ́ jẹ̀bẹ̀ wá náà rí, ó ti fẹ̀jẹ̀ gbá, ó ti ṣe kinní kan because
Wọ́n á máa fídíò ẹ̀.
Wọ́n wá máa bí léèrè, a kò ní wá lè sọ̀rọ̀. Àwọn a máa lóhùn kọ́ Wùnmí, a máa takò pòun ni, torí irú àwọn Wùnmí yẹn, àwọn náà máa ń pè ní apurọ́mọ́ ni tako ní lójú. Àwọn náà máa ń pè bẹ́ẹ̀, wọ́n máa tako ni.
Ẹ ṣe wọn.
Ṣé wàá rí gbogbo pé àní rí justice yẹn, a máa rí justice, a máa rí.
Àmín, àmín.
Torí gbogbo àwọn yẹn, gbogbo oníkálukú, investigation tó tiẹ̀ wà ńlẹ̀, tó wà ńlẹ̀ lásán, ojú tó tí ò ń ṣe ó wà, ó lọ fà, investigation tó lọ fà, ó pọ̀ ńlẹ̀ gan tí Wùnmí wá fi tó mọ, tí ẹni tó ní kọ́ má dárúkọ pé òun ló ṣe, tí ẹni tó ń ṣiṣẹ́ yẹn tó máa fi jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Nǹkan tí gbogbo èèyàn ṣe ń sọ ni wípé ìlú wa ò ń ṣèlú tó dáa. Wùnmí ò yẹ kó wà ń ta, àdàróṣe ò yẹ kó, àdúrà kò yẹ kó wà ń ta. Gbogbo àwọn tó wà níbẹ̀ nígbà tí incident yẹn ṣẹlẹ̀, wọn ò yẹ kó wà ń ta. Lórí Wùnmí kankan kò yẹ kó wà ń ta. Tó bá jẹ́ bí ni wọ́n ti gbọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n gbọmọ lọ fún ibi tí wọ́n máa gbọmọ sí, òun á wà nílé títí tó máa fi ṣẹjọ́ yẹn tán, inú ilé ló máa wà.
Ẹ ṣe wọn.
Tó dẹ̀ di olóyè bàbá Sunday Ìgbòho, ṣé wọn pé téèyàn ò bá ṣubú kò kí mẹ́rù dì?
Bẹ́ẹ̀ni.
Olóyè Ìgbòho kì í ṣọmọdé náà, òun náà mọ nǹkan tóun máa ṣe. Àwọn tó dẹ̀ gbà láì tán wọlé, wọ́n ti rí pé ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tó ṣe. Ṣé nǹkan tí Fúlàní fojú gbogbo èèyàn rí ṣódà? Wọ́n ti pa ọba, wọ́n ti pa joyè, wọ́n ti pa ọmọléèwé, wọ́n ti pa gbogbo ẹ̀. Ṣódà kó dáná? Nǹkan tó ń sọ òótọ́ ni. So òun gan mọ bó ṣe wà yẹn, òun gan òun ṣọmọdé náà, kò ń ṣe ọmọdé. Àwọn èèyàn tó dẹ̀ set ẹ̀ ọkùn gbà ẹ̀, ṣé ojú ò tì wọ́n? Ojú ti tì wọ́n náà. Ṣé kò padà wọ́n padà wọnú ìlú? Ojú tì wọ́n. So àwọn gan ti mọ ẹrù, wọ́n ti ṣubú, wọ́n ti mọ ẹrù tó mọ bó ṣe máa jẹ ẹrù ẹ̀. So ẹ jẹ́ kí n fi kinní sílẹ̀ fẹ́ lómi kò
Ẹ ṣe gan ni wọ́n wà ojú mi tí yẹn kú àdúró tí o. Ẹ ṣe mọ̀.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti bá. Ká polówó ọjà. Kájẹ́ ó
Hello, hello, grandma.
Ẹ kú ètò.
Grandma of what? Àwọn great great, àwọn grandchildren yìí tiẹ̀ wá pọ̀ káàkiri báyìí ni.
Ṣé ń gbọ́ mi o? Àmà mi sọ fún ipa wọn máa pọ̀ sí i ni.
Tí èmi bá ní ọmọ bíi mẹ́fà, grandchildren yìí náà ni táyé bọ̀bọ̀ kó mẹ́rin tọ̀dọ̀ tí wọ́n sí ẹ̀rọ kó dá gbogbo ẹ̀ pọ̀. Abáníàkà àwọn grandchildren ní yín, grandma yóò pọ̀ díẹ̀ o.
Ẹ̀yìn mi tẹ̀ dáadáa láti fi pọ̀ wọ́n. So and then more grandma and grandpa náà máa jọ yẹn wà láìpẹ́ yìí lágbára Olúwa. Ẹ ṣe àwọn náà ń tọ́ra láti pè kó òun ò wọlé ni. Mo kí ayé máa tì, ayé bọ̀bọ̀, ayé gbangba. Mo kí ẹkú àtúntò náà látàárọ̀. God bless you. Mo kí Adùkẹ́, màmá wa olórí láàfin eyín fún jowó ìbàdí àrùn. Ẹ ṣe ẹkú ètò.
Ẹnìkan tiẹ̀ máa jẹ owó bẹ́ẹ̀ ṣe máa ń kí àdùfẹ́ yẹn pé oríkì yìí ń pọ̀ jù.
Ẹ má worry, èmi ti lẹ́ni tí mi fẹ́ fádùkẹ́ sọ. Ẹ bá mi sọ fún àwọn daddy wa wípé mo ti gbàdùkẹ́ mọ́ wọn lọ́wọ́.
Again, ó tiẹ̀ ti dá. Ẹ ṣe mà.
Ẹ ṣe, God bless you. Eléyìí tẹ́ gbé wá fún wa, ṣe rí nǹkan tó wà ń bẹ̀.
Spending àbí spender àbí slender.
Spending.
Ó better kó máa sọ̀rọ̀ spending torí ó mọ lot of things. So ṣe mọ̀ pé nígbà tí mo sọ̀rọ̀ last time náà, mo sọ, mo ní a ti fi kọ́ gbogbo wọn, a ti fi kọ́ Wùmí lọ́rùn, A ti fi bàbá Mohbad, a ti fi kọ́ Wùmí lọ́rùn, a ti fi Prime Boy, a ti fi kọ́ Wùmí lọ́rùn, kọ́kọ́ gbọ́dọ̀ sí wọn.
Lọ́rùn.
A dẹ̀ fi slender náà bí slender A ti fi kọ́ Wùmí lọ́rùn.
Spending.
Spending, spending money. So nǹkan kò gbọ́dọ̀ ṣe wọn. So kí àwọn náà kọ́ lè wà careful. Ṣẹlẹ̀ rí pé nǹkan tá a sọ náà nìyẹn pé tó bá fẹ́ sọ̀rọ̀, ọmọ nǹkan tó máa sọ. Àwọn tó bá dẹ̀ máa interview àwọn náà, tó bá jẹ́ professional, wọn ò gbọ́n ṣe máa gbọ́rọ̀ lẹ̀. Ìgbà tẹ́ gbé Prime Boy wá, ẹ̀yin náà ṣáà rí bẹ́ẹ̀ ṣe interview ẹ̀ tó yẹ. So ó yẹ kán lè mọ̀, káwọn náà dẹ̀ lo common sense wọn láti fi mọ nǹkan tó máa sọ.
Bẹ́ẹ̀ni mà.
Lórí ènìyàn nìyẹn. Lórí Chief Sunday Igboho, mo bá wọn yọ̀.
Àbá wọn.
Wọ́n ní ẹni tó lọ sílé ẹkùn tó dé, ká máa kí ni. So Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú wọn, Ọlọ́run á dáàbò bò wọn.
Àmín.
Kàn ṣe jẹ́jẹ́ ẹ, ààbò Ọlọ́run á péjú lójú wọn, àbí kí wọ́n ṣe sọ. Ṣé wàá rí nípa ti àwọn ọlọ́pàá ti Nàìjíríà, a lè tá bá sọ̀rọ̀, a lè ṣe ká má sọ̀rọ̀ ọlọ́pàá. Ẹjọ́ mi ìgbọ̀nbọ́ ọlọ́pàá Nàìjíríà mọ the difference between interrogation and investigation. Mi rò bọ́ mọ the meaning, mi rò bọ́ mọ meaning ẹ̀, because tó ń bá mọ meaning ẹ̀, interrogation ó yàtọ̀ sí investigation. So gbogbo àwọn mi tó sọ pé wọ́n interrogate ẹ̀ yẹn, ìgbà tó wọ́n interrogate ẹ̀, ẹjọ́ sọ ṣe investigation? Tó o bá mọ meaning ẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí máa wo Crime Watch UK, wọ́n á rí ìkọ̀kọ̀ mú níbẹ̀ yẹn. Ọlọ́pàá Nàìjíríà, they don't know the meaning of that, because tó bá mọ meaning of investigation, ilé Mohbad wọ́n ti tì pa, wọ́n á ti máa bẹ̀rẹ̀ sí ní wádìí báwo náà ṣe gé orí ẹ̀, báwo náà ṣe gé ìkànnà ẹ̀, ta ló wẹ̀ fún, ta ló ẹ̀ ń bá mọ̀ ẹ̀, gbogbo yẹn wọ́n á ti ṣe. So they don't know what they're doing. Wọn ò mọ ọwọ́ ọ̀tún wọn yàtọ̀ sọ́wọ́ sí wọn. Wọ́n kàn máa sọ pé Nigerian police, they are great, they are great. To me, wọ́n ti fail woefully. Test lélẹ́yìí fún wọn, wọ́n fail woefully, woefully. Àwọn tó yẹ kó mú wọn mú wọn, àwọn tó yẹ kó mú náà wá mú. Ẹ jọ, ẹ béèrè lọ́wọ́ pé investigation wọn náà ti ṣe? Fóònù Mohbad tó wà lọ́wọ́ wọn, wọ́n sọ jáde láti wá bá gbogbo aráàlú sọ̀rọ̀? Sọ jáde? Test lásán, 5 months sí àrí test, autopsy test àrí. So ojúgbà mi ti fún wọn, ojúgbà mi ti fún wọn. They can go to Abuja to mo sọ fún yín, mo gbọ́ lórí rédíò, ọmọ tó ń pa wọ́n ní 3 days ní autopsy jáde, autopsy jáde ní Abuja. They should go to Abuja to go and do it. Kọ́ yé máa purọ́ fún wa, kọ́ yé máa tọ̀ wá. Gbogbo wa kọ́ ni ọ̀dẹ̀. At least tá a bá tiẹ̀ kàwé, akọ ọgbọ́n orí wa. Gbogbo wa kọ́ ni ọ̀dẹ̀. Kọ́ stop fooling themselves, because tó bá sì pa àwọn fool wa, ara wọn náà fool, and they are fooling the whole world of Africa, which is Nigeria, because all eyes on them, all eyes on them. Tó bá sì pé eléyìí ó máa dàbí tíẹ́sà sí ni, kó tú dànù. Mo sọ fún yín pé ṣẹ́rí tẹ́nìkan bá dìde, Ọlọ́run gan ti sọ, ó ní tí ò bá sẹ́nìkan kan tó máa fi òun, òun yóò gbé àpáta dìde. Tí ò bá sí anybody tó máa ṣe justice, á gbà àpáta dìde láti ṣe justice.
Àpáta wa represent Ayé ìgbẹ̀gbẹ́ ẹni kó ga.
Ga.
Kápátá má gbójú ṣe wá sí.
Bẹ́ẹ̀ á gbé àpáta dìde láti represent Mohbad. Àpáta yẹn á dẹ̀ wí ní wọn, á wí ní wọn. So bó bá wù wọ́n kọ́ ṣe what is needful, tó bá wù wọ́n kọ́ má ṣe what is needful, is their own palaba. Wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Bible sọ, ó ní bàbá ló jẹ èso, àwọn ọmọ eléyìí nǹkan wọ́n ṣiṣẹ́ lẹ̀dá àwọn ọmọ wọn ni. Gbogbo case yìí ti wà ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ọlọ́run adé ti bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn. A dẹ̀ máa dé, a máa dé coroner yẹn ní next month. Wọ́n ní kíní kan ọjọ́ ló ń pẹ́, oṣù òkú ń pẹ́, àbíkílẹ̀ yẹn àgbàlagbà ṣe máa
Bẹ́ẹ̀ ni, ọjọ́ ló fẹ́ ìpàdé kò kí ń jìnnà.
God bless you. Ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà. Má sì máa tó dé, a máa dé coroner. A máa gbàdúrà. Ṣé mo sọ fún yín pé ẹ jẹ́ ká máa gbàdúrà, ẹ jẹ́ ká máa gbàdúrà fún platform yìí àti gbogbo platform tó bá gbé òótọ́ dání, because wọ́n ń ṣiṣẹ́, but wọ́n ń bọ́ lọ́hùn níbẹ̀, wọ́n ń bọ́ Ọlọ́run níbẹ̀. So ká máa gbàdúrà fún ìdílé Alọ́ba, ká máa gbàdúrà fún Prime Boy àti Spending, gbogbo wọn pátá tó ń gbé òótọ́ dání, tó ń fẹ́ sọ. Ká máa gbàdúrà fún wọn pé Olúwa ló máa jẹ́ olùṣọ́ àgùntàn wọn. Ibikíbi tó bá lọ, ìràkùn òníra wọn. Ẹnikẹ́ni tó bá gbé ọwọ́ sókè, ara ẹ̀ ló máa fi lù. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ lóun fẹ́ attack wọn, ẹsẹ̀ ẹdìyẹ kì í sọ́ra.
Ẹsẹ̀ wọn máa gbẹ ni, wọn ò tiẹ̀ ní fi rìn. Bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí. Aláàjì, ọmọ àgbà ni mí, àgbà ló àgbà inú mi, àgbà ló tọ́jú mi. Sọ ọmọ àgbà ni mí, àkànfin máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Kọ́ lọ ṣọ́ra wọn, kọ́ má fọwọ́ kan àwọn ọmọ yẹn, kọ́ dẹ̀ fi wọ́n sílẹ̀. Tó bá tásìkò, wọ́n á sòótọ́. Ẹ máa dé túbọ̀. God bless you.
Tó ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ fẹ́ pè wá wọlé ṣùgbọ́n tí kò sí ààyè lórí àwọn ètò tá a ti ṣe lénìí àti ní ìta parí sí àti ní ìtẹ́ ti gbọ́ tẹ́lẹ̀, ẹ ju voice note yín ránṣẹ́. Ẹ jẹ́ kí ẹ já gbé ẹyọ kan yìí sí o. Ẹ jẹ́ ká gbé call ẹyọ kan yìí sí. Hello ma.
Hello, ẹ̀ka ẹ̀kú iṣẹ́ o. Bóyá àrọ̀lẹ́ ni, bóyá àárọ̀ ni.
Yes, ma. Ìrọ̀lẹ́ ni o lórí ètò.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun mọ́mí, ẹ bá wa dá sí i. Yes ma.
Number one tèmi fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ find out legality marriage Mohbad àtọmọbìnrin yẹn. Ṣe torí pé tó bá jẹ́ pé
Wọ́n ní kò sí legal mẹ́mà.
Kò sí legal.
Bẹ́ẹ̀ ni ma, traditional ni.
Then she has no right. Okay, she has no right láti máa refer sí as husband. Àwa èèyàn náà, there is no justification for calling her the wife. It's not done. Gbogbo wa, Ọlọ́run ti ràn àwa kan lọ́wọ́ láti ríran beyond the ojú dúdú yẹn. Kò right, it is not right. Then nípa tó ní autopsy yẹn, Sheriff, I think that was about the first episode ní program tí ma listen to gbà tẹ gbé bossman wá yẹn. I think it was early January.
Ok, bẹ́ẹ̀ ni.
Ó sọ nípa autopsy yẹn, ó ní abẹ́rẹ́ tán bá lára Mohbad, ó lójú iye tí nọ́ọ̀sì fún lọ dé. Wọ́n ti ṣe autopsy, kò ṣeé declare ni. Kò ṣe autopsy tán lè declare ni. Tẹ bá rántí, bossman sọ́njọ́ yẹn, ó ní autopsy yẹn, ó ní abẹ́rẹ́ tán bá lára Mohbad, ó lójú ìtí nọ́ọ̀sì fún lọ. Báwo náà ṣe bá abẹ́rẹ́ lára ẹ̀? They must have conducted an autopsy. Kò ṣeé declare ni, and their hope is pé ńgbà tí body ẹ̀ bá tó bá decay to the point tí wọ́n lè get anything good out of it, ara yá gbàgbé nípa autopsy. Also fẹ́ dá sí nípa ti bàbá Mohbad tẹ̀sán lánàá pé wọ́n ní wọ́n lọ sí studio, àwọn èèyàn kan
Wọ́n náà ń kọrin, wọ́n dẹ̀ tún jó.
Sọ pé Ọlọ́run kó ṣàánú fún wa. Ṣé rí àwa èèyàn, especially ní culture tiwa, ah, we are never truthful. Ah, we don't live true to ourselves, unlike in the Western world tẹ́ pé you are living and you are living true to yourself. But in the African culture, Yoruba culture, ta a ti rí pé táwọn èèyàn tọmọ kú, àbọ̀kọ́ kú, àbíyàwó kú gan, tán bá tí ẹni yẹn ń jẹun lọ́wọ́, tálejò bá kanlẹ̀kùn, á sáré lọ gbóúnjẹ pamọ́, á bẹ̀rẹ̀ sí sunkún just to conform to the
Ah, ọ̀rọ̀ ni mọ́mí sọ yìí, àwọn ẹkún àbòsí tí ò dénú wọn.
Àìkún àbòsí, exactly, to conform to the norms of our society, láti wo ẹ̀hán náà, ó ń dùn gan, ó ń dùn gan. So nobody can say pé bàbá tọmọ ẹ̀ kú, a man who raised a child by himself, ọmọ ẹ̀ kú, kò dùn. Of course, kò sẹ́ni tó lè dùn ní tó ń bàbá yẹn. Bá a ṣe rò pé he is moving from here to there, he is doing this, he is doing that. Man yẹn kàn ṣe ni, kò tí ì ní time láti come to reality nǹkan tó ṣẹlẹ̀ sí, kò tí ì sí time fún láti grieve. Ẹ ṣe rí, after all said and done, tí justice bá take place tán, ìgbà yẹn gan ni bàbá yẹn need ìtọ́jú àti attention. Right now it's not himself. So pé wọ́n lọ sí studio yẹn náà, giving time láti foyọ wọ́n ọ̀nà Mohbad ni. If he did not go to the studio, èmi personally, I would have said, "Baba, ẹ dúró, ẹ ní sùúrù díẹ̀ sí, 5 months is not enough." But at the same time, life is about chance. Àwọn ọ̀rẹ́ ọmọ wọn tán invite wọn yẹn, tán bá ní ẹ fún mi lọ́dún kan, ẹ fún mi lọ́dún 2, by then Mohbad would have faded in memory. Àwọn èèyàn tẹ̀lé má ti consult wọn mọ́. So kò sí win-win níbẹ̀. Ọlọ́run kó guide wọn, but the long and short of it ni pé bàbá yẹn, Ọlọ́run ti lànà fún wọn. Ọlọ́run, ìgbéga, ìgbéga ní kú ọmọ wọn jáde fún wọn. Ìgbéga ní places that you will never have touched in life, ó ti ilẹ̀kùn ẹ ti ṣí fún wọn. So ká máa gbàdúrà fún wọn, ká máa fìfẹ́ hàn sí wọn bí Ọlọ́run ṣe fún wa. It will get to places. Then mo there is a daddy lórí line tó máa ń sọ pé Wùmí jáde kó wá sọ, tó bá tiẹ̀ jẹ́ mistake ni, kó wá ṣàlàyé. My dear Alhaji, ṣé ẹ rò pé any legal system Máa listen sí Wùmí pé mistake ni after 5 months. Ah, láti lọ sí
Wọ́n á believe kó ti late o, wáyé tó sọ ní day one.
Day one, psychological, ní láti lọ university láti lọ psychology ká tó mọ̀ wípé ẹ tó bá ń parọ́ àti ẹ tó bá sòótọ́ inú ilé yẹn on that day tó ní ẹ̀pọ̀ tẹ́ ń gbé bẹ̀, ó kígbe láti inú yàrá pé àdúrà, má bọ̀, má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ wá gbà mí, mo tì í ní ó mà ti forí gbà.
Àbí o.
Ẹ̀hẹ́n. So daddy yẹn, I with all respect to you, sir, it does not make any sense. Even the legal system as it is now should not listen to that. Kò work, kò lè jí, kò lè jà, kò ṣiṣẹ́ mọ́.
Ó ti late, ó ti late, káyà jọ máa fà á lọ.
Ó ti late, ó ti late, and besides, it was an intentional thing, kò ń ṣe mistake. Ẹni tó bá ṣe mistake, ẹ máa ti rí ní body language, ẹ máa sọ bẹ́ẹ̀. Ah, ah, Baba Mohbad, from what we have seen of him, is that kind of man tó bá yẹ kó mọ̀ wípé accident ni, mistake ni, bàbá ó ti wá, ó ti wá náà nìyẹn, bọ́lọ̀ ṣe ló máa bá tiẹ̀ lọ nìyẹn. Wọn ò ní máa fẹ̀dí ara wọn síta gbogbo open show tán ṣe yìí. So that, I don't believe in that. And also, ṣẹ́rí nípa ọ̀rọ̀ life Mohbad is dead and is gone, but there are, just like àwọn mummy tán sọ̀rọ̀ earlier, there are so many lessons to learn, and I'm using this opportunity to say to all of us pé ẹ̀yin ọkùnrin tó bá jẹ nǹkan kan tẹ́lẹ̀ kùn, má sọ pé báwo tóbìnrin báwo o, ẹ má sọ bẹ́ẹ̀ o. The power invested in women kò ń ṣe kékeré o. Ẹ má fi oyún obìnrin kéré, ọjọ́ no matter bọ́jọ́ orí wọn bá ṣe kéré tó, especially obìnrin tí ò bẹ̀rù Ọlọ́run, tí ò ti lè rí wá. Mohbad kọrin pé kọ́ má tẹ tójú ìmọ̀lẹ̀ mọ́lẹ̀, ó tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ògùn daddy ẹ̀. Wọ́n kàn sọ ní kinní system pé à ìyàwó níyàwó níyẹ ẹ wò bí ìyẹ ṣe faraya tó torí ẹ̀ jáde pé ó da ìwọ náà kan ló bí Mohbad ń gbà náà. That is women for you. So Wùmí olóṣó ni, transformer ní gbogbo nǹkan yẹn, ẹ̀jẹ̀ ni Wùmí fi sínú tó fi ń bá gbé. Ó ń dúró de appointed time tó máa mú ni. Kò sẹ́ni tó ń ṣerú ẹ̀ pẹ̀lú obìnrin tó ń mú jẹ. Bàbá ẹ̀ tó fẹ́ yẹ ẹ̀ tó jẹ́ pé yẹ ẹ̀ ṣe wà promiscuous, tí bàbá ẹ̀ get out of it, ọgbọ́n ni bàbá ẹ̀ fi ṣe, ṣùgbọ́n àyè ìyá ló yọ sílẹ̀ nínú ayé Mohbad pé kò ní ìyá, òun ló kó bá. So gbogbo ọkùnrin níbikíbi, especially ọkùnrin tó bá wà unfortunate láti ṣi ìyàwó fẹ́, ẹ ṣọ́ra ṣe. Tíyàwó bá ti jùyàn lọ, èèyàn ń pè wọ́n ní mummy torí pé kẹ́ lè ráyé gbé ni. Mohbad ò ráyé gbé. Ó lógo, ó lọ́gbọ́n, ṣùgbọ́n kò ráyé gbé. Ó tójú ilẹ̀ mọ́lẹ̀, kò dẹ̀ sí bó ṣe fẹ́ rí, bó ṣe máa rí náà nìyẹn, torí pé kò rí ìyàtọ̀ sọ́nà. Ìgbà táwa ìyàwó bá wa jókòó táwọn ọmọ wa pé rántí ọmọ ẹni tó ń ṣe lásán, ọ̀rọ̀ ni. Wọ́n wá láti campus, wọ́n padà rántí ọmọ ẹni tó ń ṣe, ò ṣe báyìí, ò ṣe báyìí, ò ṣe báyìí. Even in the Western world, Ọlọ́run dẹ̀ ń bá wa guide wọn, ṣùgbọ́n kò sí yẹn fún ọmọ yẹn. So kí gbogbo àwa tá a kù láyé, àwa òbí, àwa ọkùnrin, àwa ká fi kọ́gbọ́n. Gbogbo wa kọ́ la níyàwó bí Mr. Afin. Ẹni tó bá wọ̀ fortunate tí ò níyàwó báyìí, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mummy. Mummy tí wọ́n ti Mr. Afin.
Abẹ́ẹ̀ ni, ẹni tí ò bá tó bá wà unfortunate tí ò níyàwó rere, kó fọgbọ́n ṣe.
Kó fọgbọ́n ṣe.
Ṣe kó lè ráyé gbé, kó fọgbọ́n ṣe kó lè ráyé gbé. Ó wọ́n tó bí oníka mẹ́sàn-án kà á gbogbo ẹ̀ tí Mohbad ká lójú ẹ̀, wọ́n foró sínú, wọ́n fẹ̀jẹ̀ sínú, wọ́n gba tutọ́ funfun jáde. Ẹ̀ tí ń ṣe tipẹ́, ẹ̀ tí ń ṣe nǹkan tó ń ṣe tó dẹ̀ mọ̀ tó fi bú wọn to the world is ó lè obìnrin ò rárá gbọ̀rọ̀ sí obìnrin. So Ọlọ́run á fún, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, but as far as justice is concerned, gbogbo wa náà ló ti fojú hàn pé justice is in the horizon. Kọ́lọ́n fún wa lẹ́mìí, kọ́lọ́n kò ṣe, kọ́lọ́n fún wa lẹ́mìí kò iṣẹ́ náà. Olúwa máa bá yín ṣe o. Lórúkọ ní ẹ̀ ní ṣiṣẹ́ dáràn, ẹ̀ ní ṣiṣẹ́, ẹ̀ ní ṣiṣẹ́ o. Ẹ ṣe, thanks for giving me the opportunity.
Ẹ ṣé, mummy. Yes, ma'am.
Olúwa.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́ ṣe.
Ayé ìwé ẹ jẹ́ kí a máa fi yẹn lọ sí ilé. Ṣé wàá ní gbogbo ẹ̀yin tó wá pẹ́ fẹ́ pè tí kò bá sáyè, based on ètò tá a ṣe lọ́tẹ̀ àti lè tá a ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, voice note ní kẹ́ ẹ send tá a máa play ní people's opinion, bóyá lórí ètò ilé tá a ṣe àbí ilé tá a ti ṣe tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pé tẹ́ bá ti ráyè wọlé, ẹ tètè send the voice note yín lórí àwọn programs wa tó ti lọ, kẹ́ ẹ dẹ̀ jẹ́ ká mọ opinion àti èrò ọkàn yín lórí ẹ̀. Ẹ ṣe gan ni. Á pàdé tó bá di people's opinion tó àyè gbọ̀ngbọ̀n ẹlẹ́sìkí. Èmi wọ jàlámíà, ẹ̀yin wọ síkí.
Ẹ ṣeun pátápátá o, gbogbo QH Radio family. Akí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ la kí ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá la kí pé àkó àtàrọ̀ àdẹ̀kù ẹnu iṣẹ́ tá a wà lágbára Ọlọ́run.
Afẹ́fẹ́ burúkú ò ní fẹ́ sẹ́ni kankan.
Àmín.
Kátó tìgbà tá àtúnjọ máa pàdé, orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú ṣùgbọ́n mọ́sí ayé bọ̀bọ̀ àti lórúkọ Àdùfẹ́ Iléwìlà kí n pé ire o, ire kàbìtì.
Ire kàbìtì kàǹkà tó ẹ̀yin yẹn wọ ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ yìí. Quadri Hamzat òun náà ní orúkọ mi. Ẹ ṣeun.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.